وسيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. وبعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، شر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. Adúpẹ́ fún Ọlọ́run ọba, aṣọ́rọ̀ ìkẹ́ àti ìgẹ̀ fún alágbà Muhammad sallallahu alayhi wa sallam. Kí Ọlọ́run Ọlọ́run fún ọba àwọn sàhábà, kí Ọlọ́run kí ọba oníkàlùkù wa lọ́kùnrin àti lóbìnrin. Wala la hawla wala quwwata illa billah. Àdúgbò insha Allah a máa tẹ̀síwájú lórí tírà al-Arba'un an-Nawawiyya min al-hadith as-sahiha an-nabawiyya. Tírà kan tí al-Imam Nawawi rahimahullah tí ó kọ, tí ó kó sínú 40 hadith láti ọdún Ọlọ́run sallallahu alaihi wa sallam. Al-Imam Muhyiddin Abu Zakariya Yahya bin Sharaf an-Nawawi rahimahullah, nínú àwọn afọ́ dáadáa ní, nínú àwọn onímọ̀ ìpínlẹ̀ Islam ní. Hadith náà wọ́n gbé lẹ́yìn òun náà ní hadith 22, hadith 22. قال الإمام النووي رحمه الله: الحديث الثاني والعشرون عن أبي عبد الله جابر بن عبد الله الأنصاري رضي الله عنهما أن رجلا سأل رسول الله صلى الله عليه وسلم أن رجلا سأل رسول الله صلى الله عليه وسلم فقال: أرأيت إذا صليت المكتوبات وصمت رمضان وأحللت الحلال وحرمت الحرام ولم أزد على ذلك شيئا أأدخل الجنة؟ قال: نعم. رواه مسلم. حديث هو لا يقول عبد الله بن جابر رضي الله تعالى عنهما. عبد الله yìí nínú àwọn ìkan nínú àwọn sàhábà ni, nínú àwọn àfáàlá ni, onímọ̀ ni. Bàbá rẹ̀ sáábìrì náà, òun náà ni Abdullahi tó ní orúkọ bàbá náà. Orúkọ ọmọ náà ni Abdullahi Jabir tó Abdullahi. Ó ní Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, arákùnrin kan béèrè lọ́wọ́ rẹ̀ wípé, wo òjíṣẹ́ lọ́wọ́ bá sallallahu alayhi wa sallam, àrọ̀ ìta ìdá sọ̀lẹ́yìn al-maktubat, tí bá kí àwọn èrò tó ti ní al-maktubat, yẹn tí bá kí wọ́n lọ́wọ́ àwọn èrò ọ̀rọ̀ yẹn tó ti ní al-maktubat. Wọ́n máa ń pè wọ́n ní maktubat torí pé ọlọ́ọ̀bá Allah subhanahu wa ta'ala ó ṣe lọ́rùn ẹ̀ lé àwọn mùsùlùmí lórí. Ọlọ́run sọ láti lárí pé inna salata kanat ala al-mu'minin kitaban mawquta. Ọlọ́run ní dáadáa ní irun tí a fún Ànábì sallallahu alaihi wasallam fún yín kitaban mawquta, àṣílẹ̀ lórí kitaban tó jẹ́ ọ̀rọ̀ yẹn mawquta sílẹ̀ lásìkò tó jẹ́ sí pé wọ́n fi àwọn ọdún yìí ní àwọn salawatu maktuba, àwọn maktubat, àwọn èrò tí wọ́n kọ́ lé wa lórí. Ànábì Muhammad sallallahu alaihi wasallam wà tó ṣe al-Isra wal-Miraj. Tọ́lá wọn bá fún ní ìròyìn, ó fún ní 50 ìrun, ó fún àwa mùsùlùmí, àwọn ọmọlẹ́yìn rẹ̀ ká máa kí ní òru kan ọ̀sán kan fún Ọlọ́run bá Allah. Bàtàlá sallallahu alaihi wasallam tó kúrò lọ́dọ̀ Ọlọ́run tó gbọ́ sọ́dọ̀ Ànábì wa Musa alayhi salatu wa salam ní òru ọjọ́ yìí náà. Ó ṣẹlẹ̀ pé sọ́dọ̀ sallallahu alaihi wasallam Ó sọ fún Ànábì Musa alayhi salatu wassalam nípa tọ́lọ̀ wọn bá fún. Ànábì Musa ní àwọn ìjọ rẹ̀ ò lè lágbára láti máa kí oṣù lọ bọ́lọ́wọ́ bá tí wọ́n ti kù bọ́lọ́wọ́ bá tó dínkù. Ọlọ́wọ́ bẹ̀rẹ̀ sí ní dínkù fún ní márùn-ún. Ànábì tún padà lọ, ó tún yọ márùn-ún kúrò níbẹ̀, ó tún padà lọ títí tó fi yọ́ di ìrun wákàtí márààrún láti ìrun àsùbá, ìrun zúrì, ìrun asri, ìrun mọ́gírí àti ìrun ìṣáì. Àwọn eléyìí náà pè ní as-salawatu al-maktubat. Ọlọ́run bá ṣe lọ́rọ̀ rẹ̀ lórí gbogbo mùsùlùmí lọ́kùnrin lóbìnrin tó ti bàlágà, bẹ́ẹ̀ sì ni tí kìí ṣe wèrè, tí ọpọlọ ti bẹ, bẹ́ẹ̀ sì ni tó dájú tó kò kú, kò sí àwọn ọmọ wa ní òkun ẹni àwọn tó lè fa kí ẹ má fi kírun, gẹ́gẹ́ bí áìdọ̀ ni àbí lè paasi ní àwọn ọkọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ló lè fa kí ẹ má fi kírun. Láìsí léyìí, Ọlọ́run bá nìkan fúnra ẹ̀ ó pè irun yìí ní mọ̀túbà. Ọlọ́run ní kẹ́ẹ̀lẹ́ ara lè mọ̀tì ní irú ìyá sí lọ́rọ̀ rẹ̀ fún mòmìnir onígbàgbọ́ òdodo kitaban ọ̀rọ̀ ẹ̀yẹ ní mọ̀kúta tó sì ní àsìkò. Arákùnrin yìí wọ́n bá àlẹ́gbàá Muhammad sallallahu alaihi wasallam. Ó ní ìwà nábì, ara ìjà ìwà nábì fún mi ní ìró, ṣàlàyé òṣìṣẹ́ wo ni mo wà. Ìdàsọ̀lá ìjọba maktubat tí bá kí àwọn èrò wákàtí márààrún. Bákan náà, wọ́n sún tó Ramadan, tí bá wá gba àwọn Ramadan náà pẹ̀lú ẹ̀. Ìbátan ní sùntù onáà asọ́wò والصوم بمعنى الإمساك عن الأكل والشرب والإجماع وكل المفطرات. Nígbà tó ní sọ́ọ̀mù lẹ́sìn Islam, òun náà ní ká kó ẹni dúró kúrò níbi jíjẹ, kúrò níbi mímu, bákan náà ìbáyàwó ẹni lásìkò àti àwọn nǹkan méjì máa ń bà wọ́n jẹ́ min tulu'i al-fajr ila al-layl ila ghurubi shamsi, ní àtìgbà tí òun tí àlùfáàjà bá fi ìlà títí tí òòrùn tó fi wọ̀. Eléyìí tá ń pè ní àwẹ̀ nínú Islam. Ẹ̀rọ sí ní èdè lágbáwá kò kìí ṣe àwẹ̀. Lédè lágbáwá tó ń pè ní àwẹ̀ òun náà ní àlùfáà kí ọ̀ kóra dúró, kó pẹ́lú dúró, kó sọ pé kò ní ṣe kankan. Eléyìí tó náà bá lò fún àlẹ́kùnwà ẹ̀dúgbò fún ìyá àlẹ́kùnwà Isa alayhi salatu wassalam, Maryam, tọ́lọ̀ bá ní tó sọ fún àwọn èèyàn tó bá mọ́rọ̀ rẹ̀ wá, wọ́n sọ̀rọ̀ báyìí pé inni nadartu lirrahmani sawman, ó ní èmi o, èmi ti ṣe ìlérí, mo gbé májẹ̀mú pẹ̀lú Ọlọ́run ọba tí màá gba ọjọ́ kan fọ́lọ́run. Kì í ṣe àwẹ̀ mọ́jẹ mọ́mu ẹ̀sìn kọ́, bí bá ṣe àwẹ̀ tó wò ní báyọ̀ sọ̀rọ̀. Ìdí ẹ̀ bá ní tó wò ní báyọ̀ sọ̀rọ̀ lẹ́nìí, owó ní jẹun lẹ́nìí, owó ní lọ lẹ́nìí, owó ní bọ̀ lẹ́nìí, eléyìí wọ́n pè ní al-imsak, wọ́n pè ní sọ́ọ̀ ìbára lóga nígbèdè ti Lárúbáwá. Ṣùgbọ́n ní bẹ́sẹ̀ Islam wọ́n pè bẹ́ẹ̀, òun náà ni ká má jẹ, ká má mu, ká má súnmọ́ ìyàwó wa, ká jìnà sí àwọn nǹkan tó lè ba àwọn wa jẹ́ láti ìgbà tí àlùfáàjà ní bá fi lè yọ títí tí òòrùn fi wọ̀. Arákùnrin wa ní ya Rasulullah, òṣìṣẹ́ ọlọ́wọ́ bá, àrà ìfẹ́ ìgbà sọ lẹ́yìn tó mọ̀ tó bá ìwà anábì sọ fún mi kí ni ìdájọ́ mi báyìí pé ìrun wákàtí márùn-ún nìkan ni mo kí. Wọ́n sún tó Ramadan náà, mo gba àwọn Ramadan náà bákan náà. Ramadan orúkọ àwẹ̀ tá a máa ń gbà nínú oṣù kẹsàn-án ni, bákan náà ó jẹ́ orúkọ oṣù, orúkọ oṣù. Ìgbà míì a lè ní sọ́wọ́ Ramadan, àwẹ̀ Ramadan, àbí ká ní sọ́wọ́ ṣáàrù Ramadan, àwẹ̀ oṣù Ramadan. Ọlọ́run Allah subhanahu wa ta'ala, Ọlọ́run ní ṣáàrù Ramadan, Ọlọ́run ní ẹ̀rí oṣù Ramadan, alladhi unzila fihi al-Qur'an, inú ẹ̀rọ Ọlọ́run bá sọ Al-Qur'an kalẹ̀, hudan lin-nasi wa bayyinatin minal huda wal-furqan, kó lè bá lè jẹ́ ìmọ̀nà fún àwọn ènìyàn àti tó mọ̀ fún ọlálàyé àti tó mọ̀ fún wọn sọ́nà níbi tó lọ́wọ́ bá fà àti tó lọ́wọ́ kò fẹ́. So Ramadan wọ̀ ṣáàrù ọ̀tá fún Sanati al-hijriya, òun ló ṣe ẹlẹ́kẹsàn nínú ọdún ìjírá tá a máa ń gba àwẹ̀. Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ó ṣe ní ọ̀rọ̀ rẹ̀ fún gbogbo mùsùlùmí. Arákùnrin ní wà Nabi sallallahu alaihi wasallam, law sallaytu ara'ayta idha sallaytu maktuba, tí bá kí àwọn ìrìn wákàtí márààrún nìkan, mo wá gba àwọn Ramadan nìkan, wa ahlaltu al-halala, mo ṣe ní ẹ̀tọ́, ahlaltu yani ja'altu al-halala halalan, dọ́nà wọn bá tó ṣe ní ẹ̀tọ́, mo ṣe ní ẹ̀tọ́. Tó bá ní ẹ̀ṣẹ̀ nǹkan ní ẹ̀tọ́, òun ni wípé ìtọ́nà wọn bá tó ní ọ̀dà fún wa ká ṣe, ká lò, ká ná, tí ò sí lé wọlé wa lórí. Èyí nǹkan tó ní al-halal. Tí a bá gbàgbé nínú hadith tí a mọ̀ wọn Bashir radiyallahu ta'ala anhuma àṣàlàyé kí ni tó ń tẹ̀lé at-tahlil. At-tahlil orí ìsọ nǹkan di ẹ̀tọ́, ìsọ nǹkan di ẹ̀tọ́. Eléyìí ìwọ̀ kan nínú ìwọ̀ ọlọ́wọ́ ọba ni. Bákan náà ojúṣe kan ní nínú àwọn ojúṣe náà wájú mọ́nà ìwà Muhammad sallallahu alaihi wasallam. La yahiqqu li ahadin, la ahadin yastahiqqu dhalik, kò sẹ́ni kan tó lẹ́tọ̀ọ́ sí yóò sọ di ẹ̀tọ́ àfi tọ́nà bá sọ di ẹ̀tọ́. Ìwà pé ayé sọ di ẹ̀tọ́ àfi tọ́nà bá sọ di ẹ̀tọ́. Arákùnrin wa ní wa ahlaltu halala, ìtọ́nà bá ṣe ní ẹ̀tọ́ mo ṣe lẹ́tọ̀ọ́. Bákan náà wa haramtu haram, tọ́nà bá ṣe ní èèwọ̀ mo ṣe léwọ̀. Yẹn ní pé Ọlọ́run bá ṣe ní èèwọ̀, èmi náà lè ṣe ní èèwọ̀ pẹ̀lú. Walam azid ala dhalik, wáyé tó lè wá lékún bí ṣe kankan mọ́ tí mo fi kúrò nílé ayé ju àwọn ọmọ wọ̀nyí lọ, ìfẹ́ mẹ́rẹ̀ẹ̀rin lọ. Gbogbo àwọn wákàtí márààrún, gbogbo àbàyà tó kí wákàtí márààrún, gbogbo Ramadan, mo ṣe lẹ́tọ̀ọ́ tó yẹ kí n ṣe lẹ́tọ̀ọ́, mo ṣe léèwọ̀ tó yẹ kí n ṣe léèwọ̀. Alákùnrin wáyé tí bàbá lé púpọ̀ wá ní ahadul janna, ìjẹ́ máa wà jẹ́nà báyìí? Qala Nabi sallallahu alaihi wasallam náà, bẹ́ẹ̀ ni wàá wà jẹ́nà. Àdìsí wà lórí Sahih Muslim, àdìsí olálàáfíà ni. Nínú àwọn ọ̀rọ̀ Nabi sallallahu alaihi wasallam tó kọ́ àwọn mùsùlùmí lẹ́kọ̀ọ́ òun náà nìyí. Àdìsí yìí ẹ̀kọ́ pọ̀ bẹ́ẹ̀ fún àwọn mùsùlùmí gan. Nínú àwọn ẹ̀kọ́ tá a kọ́ bẹ́ẹ̀ ni pé tí sàádé kan bá gba ọ̀rọ̀ wá, ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ àbí ó gba ìṣesí kan wá tó ṣẹlẹ̀ sí sàádé mi lọ́dọ̀ ànábì, àìmọ́mọ́ sàádé tí nǹkan ṣẹlẹ̀ sí kò túmọ̀ sí pé àdíìsì yìí ò lálàáfíà. Kágbọ́yé àwọn tó ní hadith, wọ́n á ní hadith marfu, wọ́n á ní hadith mawquf, wọ́n á ní hadith maqtu. Hadith marfu òun èyí tí wọ́n tò, wọ́n wo ìlànà rẹ̀ títí, wọ́n rí pé lóòótọ́ ànábì kan ló sọ, ànábì sọ ọ̀rọ̀ yìí fún àwọn sàábé, àwọn sàábé gbà, wọ́n gbé fún àwọn tó tẹ̀lé wọn náà tí wọ́n jẹ́ ẹni òdodo, tí wọ́n jẹ́ ẹlẹ́sìn. Àwọn ẹni náà gbà, àwọn náà fẹ́ wọ́n fún àwọn èèyàn bí irú tiwọn náà tó lérò ibi tiwọn. Àwọn ẹni náà gbà, wọ́n fún àwọn ẹbí tiwọn náà tó lérò ibi tiwọn. Èyí á ní hadithun marfu, yẹn ní Àdìsá bá ti rí tírèsì dé ọ̀dọ̀ ànábì sallallahu alaihi wasallam. Ẹlẹ́ẹ̀kejì mọ̀kú, ètò láti nígbà náà tírèsì títí ó dé ọ̀dọ̀ àwọn sàádé, ó dé ọ̀dọ̀ ànábì, ó dé ọ̀dọ̀ àwọn sàádé, ó dé ọ̀dọ̀ ànábì sallallahu alaihi wasallam. Ó ní wípé ànábì kan ló sọ àbí ànábì kan ló ṣe. Irú àdìsí bẹ́ẹ̀ ọmọ tó ní hadithun mawquf, wọ́n á ní àdìsí mawquf ni ó dúró lórí sàádé tó sọ àti tó ṣe. Irú àdìsí bẹ́ẹ̀. Lábẹ́ eléyìí, kò sí tí ó fà á tó fi jẹ́ mọ̀kú jù ní pé kò sí link láàárín tábì yìí àti sàábé lọ. Ó ṣeé ṣe kó dá sí pé tábì yìí yẹn kò bá sàábé yẹn láyé, àbí kò tí ẹ bá pàdé, ó bá láyé kò bá pàdé nítorí ọ̀rọ̀ wáyé nù, àbí kò tí ẹ lọ sàábé yẹn.
Àwọn ọmọ wọ̀nyí tí ó sọ àdísì ìjà àdísì mọ̀kúkù yìí, tá a bá rí rẹ̀ náà bẹ́ẹ̀ lọ́dọ̀ àdísì láti tó gbọ́dọ̀ àwọn sàábé, ó tún gbọ́dọ̀ ànẹ́bì gan pẹ̀lú. Ṣùgbọ́n nìkan ló wá béèrè lọ́dọ̀ ànẹ́bì, táwọn lẹ́ni yẹn, àmẹ́ ní yẹn, àmẹ́ tó sọ̀rọ̀ yẹn, àmẹ́ tánàbí báwí, àmẹ́ tánàbí kọ́lẹ́kọ̀ọ́, àmẹ́ tánàbí sallallahu alaihi wasallam tó paláṣẹ, àbẹ́ tó wá béèrè lọ́dọ̀ ànẹ́bì àmútọ̀hún. Tó eléyìí kò ní sọ àdìsí yẹn di dọ̀yìn, torí pé gbogbo àwọn sàábé pátá ẹni ìfọkàntán ni wọ́n. Jahalatu sọ̀hábà la tadur. Àìmọ̀mọ̀ sàábé tíṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí láti sàábé ní iná ló lọ ọ̀rọ̀ wá tó ṣẹlẹ̀ sẹ́ni ẹ̀ kò sọ àdìsí yẹn di àdìsí ó lẹ̀. Ìjọsìn pé nínú àdìsí àgbéyẹ̀wò yìí, a rí pé Abdullahi Jabir bin Abdullah ó ní anna rajulan, ní arákùnrin kan, sa'ala Rasulullah sallallahu alaihi wasallam. Ó ní Jabir bin Abdullah sọ pé arákùnrin kan wá dé lọ́wọ́ ànábì, tara arákùnrin náà, àmọ́ arákùnrin ẹ̀ nígbà yìí. Ṣùgbọ́n nígbà àwọn ẹ̀dá wá ní nínú Sahih Muslim, arákùnrin náà ní An-Nu'man bin Muqarrin, gbajúmọ̀ nínú àwọn olùkọ́ àwọn sábà àmà Nu'man bin Bashir, ṣùgbọ́n eléyìí ti An-Nu'man bin Qawqi kọ́kọ́ kọ́lá sàhábà yìí àbágbọ́rí. Òun ni ẹni tó wá bẹ̀rẹ̀ àwọn sallallahu alaihi wasallam nípa ìṣẹ̀lẹ̀ tí ìmọ̀ọ́mù náà tó ní àdìsí wa. Bákan náà nínú ẹ̀kọ́ òun náà ní pé àdìsí yìí ó fi rinlẹ̀ nípa wípé àwọn èrò wákàtí márààrún ọ̀rọ̀ èèyàn ní lórí mùsùlùmí. Lọ́lákùnrin wá béèrè tí ó mú wọ àlùjánnà. Ó wá béèrè sábàbọ̀ ní asbab al-muqtadiya bi dukhul al-janna. Ó fẹ́ béèrè nípa sábàbí okùnfà nínú àwọn okùnfà tó lè fi wà àlùjánnà lórí tó fẹ́ bí. Ajá sí pé as-salawatu al-maktuba, àwọn èrò wákàtí márààrún lọ́nà àwọn tó fi lọ́rọ̀ yẹn níwá lórí ààrẹ ó lè gbé wọn, ó lè gbé wọn jẹ́ náà. Ìgbà pé Ànábì sallallahu alaihi wasallam ó dá arákùnrin lóhùn ìgbé bẹ́ẹ̀ ni wàá wà jẹ́ náà. Bí ẹ bá kí iṣẹ́ tí yẹn kí bẹ́ẹ̀ náà làwọn ọ̀rọ̀ bá náà, bẹ́ẹ̀ náà òun náà ni àwọn nǹkan mi. Ṣùgbọ́n nínú àdìsí yìí nìkan ìta àríkọ́ òun náà ni nǹkan méjì: èrò wákàtí márààrún àtàwẹ̀. Eléyìí ó ń tọ́ka ẹgbẹ́ àdìsí yìí nínú àwọn àdìsí, àwọn ọ̀rọ̀ tó bá tún pé tí Yorùbá kẹ́kọ̀ọ́ dáadáa lọ́dọ̀ àwọn àfẹ́sì, àdìsí yá bọ́ sí abẹ́ àwọn ṣùgbọ́n àyẹ̀yẹ àwọn àdìsí tó rújú débi wípé ìyẹn lè ṣe náà látàrẹ pẹ̀lú kára bí ti ní kan lẹ́kùn tó lè àwọn ìlú àná lẹ́nu tó wà lẹ́nu sọ̀rọ̀ sọ́lá ń bá tí wọ́n wákàtí mara rẹ̀ tí mo kọ ọ̀rọ̀ dáàlì nìkan, tí mo ti ẹ̀tọ́ lẹ́tọ̀ọ́, tí mo ṣe ìwọ̀ léèwọ̀, máa wà jẹ́ náà nǹkan mẹ́rin. Ẹ̀yọ́ ẹ̀fẹ̀ ẹ̀ adákùn gbogbo ọ̀rọ̀ Ìsìlámù pátá ìgbéró nǹkan mẹ́rin lọ. A rí pé ọ̀rọ̀ tàwọn kò yọ bẹ́ẹ̀, ọ̀rọ̀ tàwọn kò yọ, ọ̀rọ̀ ìgbàgbọ́ kò yọ, ọ̀rọ̀ tàwọn láyé láyé ọba kò yọ níbẹ̀. Bákan náà ọ̀rọ̀ zakat kò yọ, ọ̀yọ́ Hajj bẹ́ẹ̀ kò yọ bẹ́ẹ̀, ọ̀yọ́ bòyó kò yọ, bá ṣe tà bá ṣe rà kò yọ, ọ̀pọ̀lọpọ̀ tẹ́yìn tí ó sí nínú àdìsí. Yẹn àwọn afá àfikún ẹnu àwọn afá ẹnu òkò lórí àlàyé lórí àdìsí yìí. Àwọn afá àkàtúntà àwọn afá àwọn ẹgbẹ́ Islam àtọ́jú àwọn sàádé, àwọn afá tún ní pé àdìsí yìí ó ṣẹlẹ̀ nígbà tí ọlọ́wọ́ ọ̀rọ̀ òtí ṣe àwọn nǹkan yòókù lọ́rọ̀ yẹn, ájò tí jọ̀rọ̀ yẹn, bákan náà zakati tí jọ̀rọ̀ yẹn, bákan náà àlàyé lórí bá ti tà bá ti rà, ọ̀rọ̀ gbéyàwó Àti ọ̀rọ̀ ọ̀kan míì nínú ọ̀rọ̀ ẹ̀sìn eléyìí náà ò tí ì di ojúṣe lọ́wọ́ bá ti fún wa lókè lórí. Eléyìí mú àwọn míì nínú àwọn àpá kan sọ pé àdìsí yìí wáyé nígbà tí àwọn ọ̀rọ̀ ìlú tí di ọ̀rọ̀ ìdè. Àwọn míì nínú àwọn àpá wọ́n ní rárá, kò rí bẹ́ẹ̀. Ìdájí sì gbé wá lórí pé arákùnrin yìí, àrùn tí ń bẹ lára rẹ̀ òun làmẹ́bí sọ̀rọ̀ bá ọ̀rọ̀ tó ti kọ́ lẹ́kọ̀ọ́. Wọ́n lárákùnrin yìí ẹnìkan ni tó ní gbàgbọ́ sí háì máa ń ṣe háì, bẹ́ẹ̀ sì ni àwọn kan mélòó kan bẹ nínú ọ̀rọ̀ ẹ̀sìn tó gbé sílẹ̀. Wọ́n ní sábà bí àbúrò yìí òun ni tó gbé sílẹ̀ nínú ọ̀rọ̀ ẹ̀sìn. Àlàyé kan tó di ẹ̀yìn ọ̀rọ̀ àpá á ní èèyàn náà lọ àbí òlọ lọ. Àwọn nínú àwọn afá ṣàlàyé pé rárá, àdìsí gan fún ẹ̀ gan gbogbo ẹ̀ ló ti kó sínú. Gbogbo àlámọ̀lé ẹ̀sìn, ṣàrá dín ọ̀rọ̀ ẹ̀sìn pátá ló wà nínú ẹ̀. Tó gbé ọ̀rọ̀ gbàgbọ́, bá ṣe kí ọ̀rọ̀ àwẹ̀, ọ̀rọ̀ zàká, ìbàdẹ́, gbogbo ìjọsìn pátá àti àwọn nǹkan ní ìtújẹ́ ọ̀rọ̀ ìjọsìn Islam, àwọn òfin ẹ̀sìn pátá ìjọ ló wà níbẹ̀. Wọ́n ní arákùnrin bèrè pé àwọn àyíká wo jẹ́ náà wọ́n sọ̀rọ̀ bá wọn sílẹ̀ ìdásọ̀lẹ́ ìgbà tí bá kí ìrun wákàtí 5 wọ́n sún Ramadan gbogbo Ramadan wà ahlaltu halala, mo ṣe ní ẹ̀tọ́ tọ́lọ́ bá ṣe lẹ́tọ̀ọ́. Nínú tọ́lọ́ bá ṣe ní ẹ̀tọ́ òun náà ni al-iman bihi, kí á nígbàgbọ́ sí, al-iman bi rusuli, ká gbà àwọn òṣìṣẹ́ rẹ̀ gbọ́, al-iman bi kutubi, kí á nígbàgbọ́ sí àwọn tí Ọlọ́run. Bákan náà iqamatu salat, ìmọ̀kírun. Bákan náà qiyam Ramadan, hijjul bayt, káṣí Hajj. Bákan náà ijtinab اقتراف الحلال المكاسب الطيبة, káwá àwọn ọ̀nà aláàlí káàkiri jẹun wọ́n lára àwọn tọ́lá bá ṣe ní ẹ̀tọ́ yìí. Wọ́n bákan náà wà haramù haramọ̀, mo bá ṣe ní èèwọ̀ tọ́lá bá ṣe ní èèwọ̀. Wọ́n ní àlàyé ìṣe ní èèwọ̀ tọ́lá bá ṣe ní èèwọ̀ òun náà ìṣìnáàmù ṣe ìṣìnáàmù àlè ṣe ìjìnlẹ̀ tẹ́wọ́ ṣíṣe Ọlọ́run bá ṣe ní èèwọ̀. Lára rẹ̀ àbùsí Ànábì sallallahu alaihi wasallam àti àgbéyẹ̀wò arábìnrin ìnàlá àmọ́ tó ń bára náà Ọlọ́run bá ṣe àwọn òṣìṣẹ́ ó ṣe léèwọ̀ lẹ́yìn ara rẹ̀ lórí. Ọlọ́run á ní wọ̀jà àtùkù bẹ́ẹ̀ náà kò àwọn ọmọ padà láti kò ṣe léèwọ̀ lẹ́yìn lọ lórí fẹ́yọ̀ bá dábọ̀ lọ ẹ̀ olùṣàkóso fún ara ara yín. Wọ́n ní dọ́nà ọba tó ṣe léèwọ̀ kọ́ gbogbo ẹ̀ pátá òun ló kú sínú ọ̀tá tó sọ báyìí pé wàhálà àlàrọ̀ ọmọ kò ṣe léèwọ̀, kò gbà léèwọ̀, lọ́nà ọba gbà léèwọ̀, bákan náà kò lè jìnnà léèwọ̀ náà. Ìdá pé ọ̀nà mẹ́ta tí àwọn àpá wọ́n tún wà nísìnyí òun nìyí. Náà ẹ̀rí àdìsí yìí, ó sọ fún wa nípa nínú àwọn sábàbí tó lè mú wa àlùjánnà. Òun àdìsí yìí ló kọ́ wa lẹ́kọ̀ọ́ nípa rẹ̀. Ó yẹ ká sí pé kékeré nìkan àwọn àdìsí míì yóò fi àwọn nǹkan ní ìwà tó ti ṣe lé. Bóyá pé àwọn kan míì náà á ṣàfẹ́kù nínú àwọn àdìsí míì tó wà ní ilé. Ṣùgbọ́n nínú ẹ̀kọ́ bá kọ́ bẹ́ẹ̀ nígbà àkọ́kọ́, ọ̀rọ̀ mẹ́rin wà sọ̀rọ̀ mọ́ sọ̀rọ̀ lọ́wọ́ àwọn àdìsí ọ̀rọ̀ rẹ̀ ẹyọ ọ̀kan báyìí kò ṣeé fi dájọ́. Nígbà gbọ́dọ̀ kọ́ yí dáadáa nìyẹn. Àfi fi àdìsí kan dájọ́ àti lẹ́yìn ìgbà tí a bá rí pé a rọ kíká àwọn ọ̀rọ̀ ànábì ní abala ìjọba afẹ́ tó ṣẹlẹ̀. Bí àpẹẹrẹ sí, afẹ́kọ́ yẹn nípa àlùwàlá, káwá mú àdìsí kan tábìlì sọ̀rọ̀ máa sọ nípa àlùwàlá. A rí pé láìsí eléyìí, a mọ lójú sílẹ̀ àwọn nǹkan míì tánàbí ṣe tó kọ́ wa tí ò sínú àdìsí yìí. Látara pé àdìsí ẹ̀ka àforí lé àtòlámọ̀ lọ. Tó nítorí egbò láàdá àwọn èèyàn tó pọ̀ ju sáré sí lára wọn lọ. Aburú nìyẹn.
Nísìnyí kíyàwó tuntun, àwọn tí ìmọ̀ ẹ̀sìn òye tó wọ́n lè ní àdìsí kan, wọ́n ní náà bá fi kí wọ́n kàn máa rò bákan náà táwọn ẹgbẹ̀rún Ramadan, táwọn fi lé wọ̀, táwọn fi lé ẹ̀kọ́. Ó láwọn kan níbi láti gbé tábàtú nípa àsọ̀rọ̀wájú ọmọkùnrin, àwọn ìlú ọ̀rọ̀ yẹn, àwọn ọ̀dọ́ tó jẹ́ ọ̀rọ̀ yẹn, àwọn èèwọ̀ Ọlọ́run, àwọn ẹ̀tọ́ Ọlọ́run lábẹ́ àwọn ìlú tá a máa ń kí, àwọn ìlú kan bẹ láti gbé àwọn àfáà sì ní àpẹẹrẹ lé wọn lórí. Àwọn àfáà ní ìgbà ìpé ọ̀rọ̀ ẹ̀yẹ̀ ní wọ́n, àwọn míì ní kì í ṣe ọ̀rọ̀ yẹn. Ìdá sí pé nínú àwọn àfáà wa Muhammad bin Nasir al-Albani sọ̀rọ̀ ó lo hadith yìí láti ṣẹ̀rí pé kò sí ìlú tó jẹ́ ọ̀rọ̀ yẹn wọ́n lẹ́yìn ìlú wákàtí márùn-ún. Kò sí ìlú tó jẹ́ ọ̀rọ̀ yẹn mọ́ lẹ́yìn ìlú wákàtí márùn-ún. Kílẹ̀ rí àfáà ní à èèyàn bí ànábì yìí tó bá ti kí wákàtí márùn-ún àtàwọn nǹkan míì tí wọ́n wà jẹ́ náà láti ní náà wọ́n wà jẹ́ náà kí wọ́n jẹ́ ọ̀rọ̀ yẹn mọ́. Àwọn afáà fún ti rárá kò bẹ́ẹ̀. Táìmù tí arákùnrin tó béèrè béèrè yìí, àwọn ewu yóò ti ṣẹlẹ̀ nígbà tí yẹn àwọn afáà mi wọ́n fi ti ìrun wítìrì, tọ́lá ìrun wítìrì. Àwọn ní àwọn afáà wọn ní wájú ni wọ́n á lọ́rọ̀ yẹn ni, àwọn ní àní sọ́tún àkàdà ní sọ́tún àpamọ́ ni ẹ̀rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nínú àwọn òbí táwọn afáà mi á wò pé ọ̀rọ̀ yẹn ni. Náà sọ́lá tó lẹ tẹ̀lé yìí, ìrú táwọn ti tó lára sọ́nà yẹn náà àbí kìí sọ̀rọ̀ yẹn. Ìwúrọ̀ àwọn afáàgbà ẹgbẹ́ fọ́ọ̀rù kìfáyì ọ̀rọ̀ yẹn lórí gbogbo àwa tá a wà ní community, ṣùgbọ́n kì í ṣe ọ̀rọ̀ yẹn lórí ẹyọ kọ̀ọ̀kan wa gẹ́gẹ́ bí ìlú wákàtí márùn-ún. Ṣùgbọ́n wọ́n lọ àwọn àfáà ní wọn ní wọ́n ti sọ̀rọ̀ yẹn torí pé kò sí é ṣe irú wákàtí márùn-ún. Àwọn fún wákàtí márùn-ún gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yẹn látara àdìsí. Ìgbà pé ọ̀rọ̀ yẹn ò rí ẹ̀ tó, á máa rí àwọn ìjọsìn míì tí ó jẹ́ ọ̀rọ̀ yẹn tí ó sì ní sáré sọ̀rọ̀ máa wà sọ̀tẹ́lá tó kọ́ wọn fárákùnrin yìí. Bákan náà, àwọn àwẹ̀ míì bẹ tó jẹ́ àwẹ̀ ọ̀rọ̀ yẹn, ọ̀nà sí àwẹ̀ Ramadan, àwẹ̀ lérí, àwẹ̀ ọ̀rọ̀ yẹn ní ìjọba lé ní ìwọ̀n pọ̀ máa gba àwẹ̀ ìwé níjọba yìí, ẹni ẹ gbọ́dọ̀ gbà á. Ọlọ́ba ní yòókù náà bí nàbẹ̀rẹ̀ wọ̀nyà máa fún ẹ̀yà ọ̀rọ̀ fẹ́rẹ̀ ṣàkóso mùsàkírọ̀. Ọlọ́ba ní ìyàwó nígbà gbogbo wọ́n láwọn ẹ̀sìn náà sí pé wọ́n á máa mú ìlérí wọn ṣẹ. Torí pé wọ́n parí àwọn ọjọ́ tí ọjọ́ tó le, ọjọ́ tó yẹ kí ìbànújẹ́ ọjọ́ náà, ìjọ ọjọ́ náà kò ṣeé wọ̀. Tó nínú àwọn àwẹ̀ tó jẹ́ àwẹ̀ ọ̀rọ̀ yẹn, òun náà ni tọ́lọ́ lọ́jọ́ àwẹ̀ lérí, àwẹ̀ lérí bí a bá lérí fún gbogbo àrẹ̀ fọlọ́ yóò gbà àbẹ́tẹ̀ bí yóò di ìjọsìn. Àwọn ìdíje náà bá ní ìdí àríwọ̀ náà bá tó o bá ti lè ṣe fún wáyé fún mi, á máa gba àwẹ̀ fún wọn lọ. Àkọ́kọ́ àìṣe bẹ́ẹ̀, ìdí èṣe bẹ́ẹ̀ ìyẹn tó gbajúmọ̀ nínú ìtàn wọ́n ní àrẹ́wà Ibrahim alayhi salatu wassalam, ó ní Ọlọ́run tó bá fi fún mi lọ́mọ ọkùnrin tó fi ọmọ lọ́mọ lọ́mọ lójú, máa fi ọmọ yìí máa fi jọ́sìn fún Ọlọ́run ọba. Eléyìí ò ní lè bẹ́ẹ̀ àrẹ́wà Ibrahim kábọ́tù wa sọ̀rọ̀ àrẹ àrẹ́wà Muhammad sallallahu alaihi wasallam. Eléyìí ò ní lè bẹ́ẹ̀, àdápa irọ́ ni. Ànábì Ibrahim alayhi salatu wassalam, Ọlọ́run bá fún ní ọmọ lójú àlá, Ọlọ́run bá ti rán ìlú ìlú ìgbójú ọmọ pé kó fi ọmọ yìí ẹ̀rí kó tú ọmọ yìí lọ́tọ̀. Ìdúgbò náà ní Ibrahim ṣe lè. Àyè ṣe ìlérí láti gba nǹkan lọ́dọ̀ lọ. Ànábì sọ̀rọ̀ bá ti láti ìdáná ó ní àhá ìmọ̀ wà bẹ́ẹ̀ wọ́n máa fi ń gba ìjọsìn lọ́dọ̀ àwọn ọmọ àwọn ọmọ ti bẹ́ẹ̀ sí. Bó bá gbọ́ ẹ̀kọ́ lọ́gbà fọlọ́ wọ́n lè rí Ọlọ́run tó bá ṣe fún mi ló ṣe fún ẹ. Adájọ́ Ọlọ́run wa ọba ṣe fún ẹ olùkú fọlọ́run. Eléyìí ò dájú fún wa tó dá fún mùsùlùmí. Nígbà tó tẹ̀lé pé àwẹ̀ ìlérí, àwẹ̀ ọ̀rọ̀ yẹn ni bí ẹ bá lérí. Àlẹ́ sọ̀rọ̀ máa tọ́lá ní màmá lọ ọ̀nà kan àyè sí àwọn ẹnikẹ́ni.
Tó bá ti lé ní tó ń fẹ́ pé tọlọ́run, òun ó ṣe tọlọ́run, ìgbó òun ó ṣe tọlọ́run, òun ó ṣe, òun ó jọ́sìn fọlọ́run, òun ó tẹ̀lé òfin Ọlọ́run, fàlìyòfin fẹ́ni ẹgbẹ́ amú ìlérí rẹ̀ fún iṣẹ́ wàmọ̀ náà àyà sí à ẹ̀tọ́ bá lé kó fẹ́ yẹpa tọlọ́run fàlàyà sí ìgbọ̀dọ̀ síbẹ̀ ìgbọ̀dọ̀ bá Ọlọ́run àlá àti ọ̀dọ̀ àmì. Tó dá sí pé kájú lórí àdìsí yìí kan kò tó fún mùsùlùmí, kò tó. Eléyìí tí àwọn afá onímọ̀ wọ́n máa ń ṣàlàyé fún wa pé tá a bá fẹ́ sọ̀rọ̀ kan nínú ọ̀rọ̀ ẹ̀sìn, ẹni tó fẹ́ sọ̀rọ̀ yìí yóò jẹ́ mujtahid, yóò jẹ́ olùgbìyànjú, yóò wá wá àwọn ọ̀rọ̀ Ànábì sallallahu alaihi wasallam àtàwọn ará Kùránì tọ́nà bá ti sọ nípa ẹ̀ lánàá sọ nípa àwọn ọ̀rọ̀ yìí, àwọn akójọ ẹ̀rí akójọ eléyìí náà kò ní tẹ̀sílídù almanat, yóò kójọ. Tí ò bá ṣe bẹ́ẹ̀ yóò dáná. Lẹ́yìn náà àwọn ṣe tẹ̀sílídù almanat, òní pé èwo nínú àwọn ẹ̀rí tó ń kójọ yìí tó lára àti gbogbo lálàáfíà ayọ̀ kù gbẹ̀ngbẹ̀yìn ẹ̀rí àwọn ṣe ìsìnbáà, àwọn akọ́ ẹ̀kọ́ kọ́nà ti fẹ́ fún ọ̀rọ̀ àìsàn wọn jáde. Ṣùgbọ́n tá a bá tún lórí àdìsí kan táà sọ fáwọn èèyàn láìsí ìlérí a ìdáàmà dàrú láwùjọ àwọn mùsùlùmí yóò pọ̀ ju láti ṣe lọ. Ànábì sallallahu alaihi wasallam, Ọlọ́run bá dúdú bàbá láyé yìí, abẹ́lé sọ̀rọ̀, abẹ́lé sọ̀rọ̀, abẹ́lé sọ̀rọ̀, abẹ́lé sọ̀rọ̀, abẹ́lé sọ̀rọ̀. Ó lè rí tó wà lára eléyìí tó ń bá sọ̀rọ̀, ó tó wà lára eléyìí tó ń bá sọ̀rọ̀, ó dà sí ló fún kálukú wọn sọ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ṣùgbọ́n ní mímọ̀ òun ó ṣe yóò kó gbogbo àwọn ọ̀rọ̀ yìí jọ, yóò sọ ọmọ tó kéé báyìí ni bí àpẹẹrẹ Ànábì sallallahu alaihi wasallam. Ẹni máa lọ pé ayé àmà àhákò tó lọ iṣẹ́ wọn náà bá nífẹ̀ẹ́ sí jùlọ táwọn ṣe. Ànábì sallallahu alaihi wasallam lórí nínú rẹ̀ òun náà ni as-salatu li waqtiha, táwọn ìlú láti rẹ̀. Ìyẹn tó máa tó yá jẹ́ Kírísítẹ́nì tó lọ́wọ́ bí lọ́wọ́ pé tí ọ̀gbẹ́ lóde fún wa fẹ́ ìlú. Ó kí ìlú tó ti kú yóò wọ́n lọ́wọ́ ìgbẹ̀yìn torí pé ìkẹta tó ṣíwájú òun, ìkẹta tó ṣíwájú òun. Arákùnrin wa lọ́wọ́ sọ pé wà lọ́bì àpé ní akbar al-kaba'ir, fún mi nínú nípa àwọn ẹ̀ṣẹ̀ ńlá tó gbé ẹ̀ṣẹ̀ ńlá ní. Aláìsàn ní al-ishraku billah, ìgbọ́n náà bá wà wọ́n. Tó ẹni tó yẹ kékeré Kírísítẹ́nì tó ẹ̀yẹ̀ fẹ́ di mùsùlùmí, èyí ṣe ìrún lákọ̀ọ́kọ́ gbé lọ́wọ́. Kí lákọ̀ọ́kọ́ gbé lọ́wọ́? Tàbí ìgbàgbọ́. Orílẹ̀ yìí tábàbí sọ̀rọ̀ lọ́sọ̀ àwọn sàábí fún ìṣẹ̀mí ní ìlú Mọ́kà. Nípa náà ní ìrẹ́ ẹ̀dẹ̀kẹ́ jáde, Mu'adh bin Jabal, ó ní innaka ta'ti qawman, innaka ta'ti qawman ahlal kitab. Bó ṣe lọ yìí ó lọ bá àwọn Kírísítẹ́nì àwọn Júù ní onílùú Yẹ́mẹ́n. Falyakun awwal ma tad'uhum ilayhi la ilaha illallah. Lẹ́yìn tí àwọn tó wọ́n kò wọ́n sí la ilaha illallah. Nígbà wọn kò wọ́n sí la ilaha illallah. Ibi tí wọ́n jẹ́ wá la ilaha illallah. Bẹ́ẹ̀ kọ́, ìbára àtùfà yìí kó fún wọn ní àgbọ́yé la ilaha illallah. Kí ni tó bọ́ sínú? Kí ni tó bàjẹ́? Kí ni tí ó máa ń bàjẹ́? Kí ni tó máa ń wo pé kí ni àwọn àwọn àtòrò aṣáájú, kí ni àwọn tó máa ń ba la ilaha illallah Muhammadu Rasulullah tó máa ń bàjẹ́? Kó tó kó kọ́ wọn lẹ́kọ̀ọ́. Ànábì ní wọ́n ìdá ẹ̀jẹ̀ àbúkà ìdàlẹ̀ tọ́kọ́ wá jẹ́ lóhùn lórí ilé tí wọ́n jẹ́ pé ẹ. Ànábì ní fa àlékún kó wá fi kọ́ wọn àtàlọ́hà ìfọ̀rọ̀dà àléyìn khamsu salawat. Ọlọ́run bá ṣe lọ́rùn ẹ̀ ní wọn lórí wákàtí márùn-ún. Ṣùgbọ́n tẹ́lẹ̀ wọ́n àti ẹ̀kọ́ tó yẹn fi dájọ́ láìsí méjì àǹfààní tí àgbà tó pọ̀ nísìnyí. Ní tí ó mọ̀ bàjẹ́ láwùjọ yóò pọ̀ ju tí yóò mọ̀ ṣe lọ. Ìyẹn tó bá ṣe ẹ̀kọ́ ṣe rárá. Òbí láti pé ìṣe ìsọ̀rọ̀ nípa ọ̀rọ̀ kan nínú ọ̀rọ̀ ẹ̀sìn ó ní ìdí ká kó àwọn ọ̀rọ̀ Ànábì sallallahu alaihi wasallam kí a kó jọ, tá a bá kó jọ láti mọ kí ni ẹ̀kọ́ wo wọn Ànábì fẹ́ fún wa gẹ́gẹ́ tó fẹ́ ká jù. Tókítókí hadithi tí a gbé ọ̀rọ̀ lálẹ́ yìí, tí a bá wo yóò hàn ní ẹgbẹ́ ní tó bóyá bàbá tí òkú wákàtí márùn-ún Lẹ́yìn náà táàdé gba Ramadan, tá a ṣe aláàlú ní aláàlú, aráàlú ní aráàlú, nígbà pọ̀ jẹ́ lọ. Rárá, kò tí ì tán síbẹ̀. Ó wà nínú àwọn hadith mi, ẹgbẹ́ mi tó wà nínú Sahih Bukhari ní Abu Ayyub al-Ansari radiyallahu ta'ala anhu, ó ní anna rajulan qala lin-nabi sallallahu alaihi wasallam. Ìgbà arákùnrin máa bí lọ́wọ́ sallallahu alaihi wasallam pé akhbirni bi amalin yudkhiluni al-jannah. Wọ́n ànábì sọ fún mi, iṣẹ́ wo mo lè máa ṣe tí ó gbé mi wà jẹ́nà? Qala ànábì báyìí pé ta'budu Allah wa la tushrik bihi shay'an. Ta'budu Allah, sí Olúwa rẹ̀ ọlọ́wọ́ ọba Allah, wa la tushrik bihi shay'an. Wọ́n gbọ́ ọlọ́wọ́ ọba wá orogún rárá pẹ̀lú nǹkan. A rí arákùnrin alẹ́sọ̀rọ̀ sọ fún arákùnrin ìbílẹ̀ ọ̀tọ̀ ní sọ fẹ́lẹ̀ ọ̀tọ̀ ní sọ fẹ́lẹ̀, torí pé alẹ́sọ̀rọ̀ dókítà ni, ó mọ tó fi ti aláàárẹ̀ kọ̀ọ̀kan. Eléyìí táwọn afáàfin tó kọ ẹgbẹ́ tá bá ń ṣe dáwà fáwọn èèyàn, á rí níbi àjẹ́ lẹ́tọ̀ kó jáde. Èmi ní sọ fún wa pé tó jáde káwọn ẹgbẹ́ àǹfààní bẹ́ẹ̀, àwọn olóòrùn àǹfààní jẹ́ lóòótọ́, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àwọn tàfàṣì, àwọn ìfọ́síwẹ́wẹ́ tá à ń fọ́síwẹ́wẹ́ níbi ìjókòó wá yìí yóò jù lágbàáyé àwọn aláàtà lọ. Táwọn aláàtà ní ìdí ní odidi, wọn ò ní ìyẹn ìfọ́síwẹ́wẹ́. Tẹ bá lọ ìfọ́síwẹ́wẹ́ fún wọn, ẹ̀ ń tì wọ́n, ẹ̀dún lé wọn sáfẹ́sì. Ṣùgbọ́n tí wọ́n wá bẹ́ẹ̀ sì ni wọn ò ní láǹfààní àti wá béèrè. Pẹ̀lú àti ẹ̀rí wọn ní àǹfààní sí mẹ́jọ, àwọn kan méje, àwọn kan márùn-ún, ìwọ láwọn àti bẹ́ẹ̀ tó wọ́n jẹ́ ìjọba tó ti jẹ́ ọlọ́wọ́ gba òwe. Bẹ́ẹ̀ ló dé lórí mi. Ẹlòmíì sì ní kò tẹ̀ ní nìkan dìmú tó kú yóò di lágbàáyé lọ. Bẹ́ẹ̀ kò tún wá láǹfààní àti wá béèrè lọ́síláṣí. Ṣùgbọ́n tí wọ́n ti lè wá sí mọ́ọ̀sì tó jókòó tó gbọ́, tó bá lọ́kọ́ sí 10 yóò fara balẹ̀ dé, tó bá rú lójú yóò béèrè. Ìgbà tí ọ̀rọ̀ tí mọ́sálà wà náà àwọn alágbẹ́ ní alẹ́ àtọ́lé tó ní hadithu nas ala qadri uqulihim, ẹ bá àwọn èèyàn sọ̀rọ̀, hadithu nas ala qadri uqulihim, pẹ̀lú bí làákà ìwọ̀n bá ti lọ. Lórí mọ́sálà yìí sì tó bá ní ọ̀rọ̀ nábì gbàmí ilé báyìí, ilé báyìí, ilé báyìí, ló wá bẹ̀rẹ̀ sí ẹ́ gbẹ́ra ní ìdára bá bẹ́ẹ̀ bá gbára yóò fà wọ́n láàyè láàyè ìtumọ̀ ní báyìí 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 tó má pàdé àwọn ọmọ Muhammadu Rasulullah, ìtumọ̀ ní báyìí báyìí tó pàdé àwọn ọmọ mo bá kọ wẹ́wẹ́ yóò ní wọn lára. Tó Ànábì sallallahu alaihi wasallam wọn lọ́kùnrin ẹ̀bí táàbù lọ sí Olúwa rẹ̀, sí ọlọ́wọ́ bá Allah wàlá tó ṣe fi ṣe yà wọ́n bọ̀ lọ́wọ́ bá wá orogún. Ṣé bákan náà wà tó kí inú sọ́lá, máa kí ìlú wákàtí márààrún, wà tó fi zakat, máa yọ zaka, bákan náà wà tẹ́sìlú rọ́ṣìlì àwọn wà tẹ́sìlú arọ́ṣìlá, kó wá sọ ẹbí pọ̀, máa sọ ẹbí pọ̀. Á rí kò sí nínú Àdìsá jẹ́ ọ̀rọ̀ àbí ká sọ pé ó wà ń bẹ̀ nínú ìtumọ̀ táwọn afá tó fún wípé wà halaltu halala, mo ṣe àláàlí ní àláàlí, wà haramtu harama, mo ṣe haramu ní haram. Ó wà níbẹ̀ ìgbọ́rọ̀ yẹn, ó wà gbogbo àmì, ó wà ìdí ó pamọ́. Ìjọba bá ṣe ní halali ó pọ̀, ìjọba bá ṣe ní haramu náà pọ̀. Ìkànnì nínú hadith ilé wà lọ́sọ̀rọ̀ ìbùkárí nínú sọ́yìn Muslim, ó ní arákùnrin bẹ́ẹ̀ pé àpérò níbi amẹ́lẹ̀ wà láti máa fún ní ìró nípa amẹ́lẹ̀ iṣẹ́ kan yòtì ní nínú jẹ́nà tí ó mú mi wọ àlùjánnà, tí ó sì wọ àlùjánnà, wàyùbá ìní náà, tí ó sì gbé mi jìnnà kúrò níbi iná. Iṣẹ́ kan ní o. Nígbà tó wá mi, ó ní falama àdìbára bàtàràkùnrin ló lọ. Àlẹ́bí tọ́ka fún mi pé ìjọ ìwọ̀n ti tó sí ọlọ́wọ́ táàbùdù wá mọ̀ sí ọlọ́wọ́ láti fi ṣe wọ́n bọ́ lọ́wọ́ orogún tí wọ́n sọlá máa kírun ọ̀tún tí dáká máa gbàwẹ̀, bákan náà wà tẹ́sí rọ́ṣìlì tẹ́sí rọ́ṣìlá ó wá sọ nípọ̀. Bàtàràkùnrin wá lọ, àlẹ́bí sọ̀rọ̀ fún asáré ìntàmẹ́sákà bìbá ó bẹ̀rẹ̀ bí dẹ́kàjẹ́ tó bá fi lè di tí òun sọ fún èyí tó bá fi lè di mú yóò wà jẹ́ náà. Ẹgbẹ́ wọ̀nyí ní Àdìgbélé ìjọ ó tún fẹ́ẹ̀ fún ju Àdìsá gbéyẹ̀wò lọ. Tó ti bẹ́ẹ̀ àdìsá náà gbogbo kálukú àwọn ẹni wọ̀nyí ló bá wọn sọ̀rọ̀. Nínú sọ̀rọ̀ ìgbà Bukhari sọ̀rọ̀ Muslim, Àdìsá àwọn òṣèré náà sọ̀rọ̀ sára àdìgbò. Òní àná àrọ̀bíyẹn qala lárọ̀ òkúta ọlọ́ba ní sinmi láti òkú lójú wa. Òní ya Rasulullah, ó ní òṣìṣẹ́ ńlá dùnlẹ́ni àlẹ́ àmàlẹ́ ìdá mẹ́tòkù dàkọ́tù jẹ̀lẹ̀ tọ́ka mi ṣiṣẹ́ kan tí bá fi lè ṣe ní wà jẹ́ mẹ́pẹ̀lú rẹ̀. Qala Ànábì ní ta'budu Allah, sí Olúwa rẹ̀ Allah, la tushrik bihi shay'a, mọ́bọ̀lọ́wọ́ ọba rẹ̀ wá orogún. Wa tuqimu salata al-maktuba, ìlú wákàtí mara àwọn ìjọwọ́ rẹ̀. Wà tún díya wàtí zakat, bákan náà kó ní zakat al-mafruḍa, tọ́lọ̀ bá ṣe lọ́rùn yẹn lórí. Wa tasumu Ramadan, kó sì bọ́ Ramadan. Qala alákùnrin àgbà ìpè walladhi ba'athaka bil-haqq, mo fi Olúwa rẹ tó gbé ẹ dìde ní òjíṣẹ́ olódodo, mo fi Olúwa rẹ náà, mo fi Olúwa rẹ búra. La uzidu ala hadha shay'an abadan wa la anqusu minhu. Nítorí sọ fún mi, mo lè lékún lórí ẹ̀ bẹ́ẹ̀ sì ni lè dínkù. Falamma walla, bàtà arákùnrin náà tó ń sẹ́ padà tó lọ. Qala an-nabiy sallallahu alaihi wasallam, òjíṣẹ́ lásán báyìí pé man sarrahu an yanzura ila rajulin min ahli al-janna falyanzur ila hadha. Ẹni tí inú rẹ̀ bá dùn láti dá ẹni àlùjánnà mọ̀, òun fẹ́ mọ ẹni àlùjánnà, á kó wa arákùnrin lọ. Kí ni ìtumọ̀ ní pé bákùnrin bá ti kó òun sọ yìí tó àlùjánnà, ó lè ti fura pé òun ó ṣe òun ò ní léwu, òun ò ní dínkù, kò ní mú náfìlà wá, náfìlà òun náfìlà òní síbẹ̀, àwọn ẹ̀mọ́ lè tọ́jú òní síbẹ̀. Allahu Akbar. Àwọn láì ummatu Muhammadiyya ummatu marhuma, umma ànábì yìí, umma tó náà bá kẹ́yìn, Ọlọ́run tó náà ó kẹ́ wa, Ọlọ́run tó àtúndà ọ̀pọ̀lá, Ọlọ́run ṣe wà bẹ́ẹ̀. Hadith mi fún wáyé látọ̀dọ̀ Talha bin Ubaydillah òní anna arabiyyan jaa ila Rasulillah sallallahu alaihi wasallam. Lárúbáwọ̀ kò tó bá Nabi sallallahu alaihi wasallam sa'ira ar-ras, eléyìí tí ó rí ẹ̀jẹ̀ ìdọ̀tí. Faqala ya Rasulullah, olùwà Nabi sallallahu alaihi wasallam, akhbirni madha farada Allahu alayya min as-salat. Sọ fún mi tọ́lọ̀ bá tó bá ti lọ́rùn rẹ̀ lórí nínú òòrùn tó yà lọ sí. Faqala Nabi sallallahu alaihi wasallam, as-salawatu al-khams illa an tatawwa'a shay'an. Ìlú wákàtí márùn-ún, àyàfi tó bá wù ẹ́ o wípé kò fẹ́ mú náfìlà wá. Faqala akhbirni bima farada Allahu alayya min as-siyam. Wà lẹ́nu mi nínú nípa náà bá tó ṣe ní ọ̀rọ̀ lórí lórí nínú àwẹ̀. Faqala Nabi sallallahu alaihi wasallam, shahru Ramadan, àwẹ̀ Ramadan, illa an tatawwa'a shay'an, àti tó bá wù ẹ́ wípé ó fẹ́ gba náfìlà ní Monday, ní Thursday, ọjọ́ àràfá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Faqala arákùnrin náà ní akhbirni bima farada Allahu alayya min zakat. Kí lọ́nà bá ṣe lọ́rùn yẹn lé lórí nínú zaka? Fa akhbarahu Rasulullah sallallahu alaihi wasallam fi shara'i al-Islam. Wọ́n dà lẹ́nu sọ̀rọ̀ wá fún ṣàlàyé fún àwọn òfin ẹ̀sìn. Faqala والladhi akramaka bil-haqq. Ó lóun fi ẹni tó pọ́n ìwà lẹ́yìn ọjọ́ ọlọ́wọ́ àmọ́ ó lóun fi búra pẹ̀lú òdodo, la àtàtọ́wà ṣe lórí lẹ́tà mẹ́lẹ̀. Yá nẹ́fìlà wọn, nẹ́fìlà wẹ̀, nẹ́fìlà zaka, nẹ́fìlà Hajj, olówó òṣìṣẹ́ tó wù. La àtàtọ́wà ṣe ẹ́ wàlá àwọn mímọ fọ́nà tọ̀tọ̀ wà lẹ́yìn ṣe. Mi ní mú náfìlà wọn tẹ́ẹ̀sì ní mi ní lékún lórí tọ́lọ̀ wọn, mi ní dínkù ní tọ́lọ̀ bá fún mi tó ṣe lọ́rọ̀ ẹ̀ lórí. فقال رسول الله صلى الله عليه وسلم نصر أفلح إن صدق. Tó bá yẹ pé ó dúró ní tó sọ yìí, àá yóò di ẹ̀dá ìjẹ́ náà, yóò jèrè. Ilé gbọ́wá mi dakhala al-jannata in sadaqa, ó wà lùjẹ́nà, yóò wà jẹ́nà tó bá tó gbogbo ẹni tó bá tó sọ yóò sọ nínú òdodo ní yóò wà jẹ́nà. Ilé ìgbẹ́ nínú Bukhari àti Muslim. Ìwé Bukhari nínú Muslim.
Láti ọ̀dọ̀ Anas bin Malik, ó ní anna arabiyyan, Lárúbáwá kẹsẹ̀ ó tó bá ànábì sa'ala nàbí sallallahu alaihi wasallam, ó wá bí nípa sọ́rọ̀ ọ̀rọ̀ tó ṣe lọ́nà rẹ̀ lórí ọ̀dọ́kàrà òkúta, ó sọ gẹ́gẹ́ bí láì kàtà yìí. Ẹ̀ Anas ní ànábì sọ bẹ́ẹ̀ fún arákùnrin náà. Wà dáadáa bí ànábì wà ní báyìí pé hajjul bayt man istata'a ilayhi sabila, ìṣe Hajj lọ sílẹ̀ Ọlọ́run fẹ́ni tó bá lágbára ọ̀nà ọ̀là ni. Faqala, arákùnrin ọ̀sán báyìí pé walladhi ba'athaka bil haqq, ba'athaka bil haqq, mo fi ẹni tí ó gbé ẹ̀dìdé lódodo mo fi búra, la azidu alayhinna wa la anqusu minhunna, mi ní lé fún àwọn nǹkan wọ̀nyí, bẹ́ẹ̀ sì ní dínkù nínú wọn. Faqala nàbí sallallahu alaihi wasallam, anábì ní la'in sadaqa, tó bá yẹ kó bá sòdodo, la yadkhulanna al-jannata, yóò wọ àlùjánnà. Ẹ pé nínú ẹ̀ lélẹ́yìí pa ó pọ̀ bẹ́ẹ̀ nínú àwọn tó wọ́n bá ń sọ lẹ́tí tẹ́lẹ̀ bí sọ fún wọn, a máa lékún ju ara wọn lọ. Lórí ẹgbẹ́ tó ẹ̀dá pé bẹ́ẹ̀ yóò bá sọ ọ̀rọ̀ nípa ẹ̀, yóò kó gbogbo àwọn ọ̀rọ̀ yìí jọ, àìmáṣe ti bẹ́ẹ̀ yóò ṣe àwọn ọ̀rọ̀ náà. Tá a bá wò ní sí àárín pé àwọn ọ̀rọ̀ yìí ó padà sójú kan náà. Nínú àwọn ẹ̀kọ́ tá a kọ́ ti tẹ̀lé pé ọlọ́ọ̀bá Allah subhanahu wa ta'ala, àwọn tí ó jẹ́ ìjọsìn ojúlówó tó jọ̀rọ̀ yẹn bẹ̀ tọ́lọ́wọ́n ọ̀bọ̀ òyà fi wà nígbà kọ̀ọ̀kan. Ara rẹ̀ òun náà ni tàwíìdì bẹ́ẹ̀, ara rẹ̀ sọ̀làwátù bẹ́ẹ̀, ara rẹ̀ síyámù bẹ́ẹ̀, ìgbàwẹ̀, ìyẹn zaka, ìṣíhájì, àwọn tó jẹ́ ọ̀ranyàn wajibat. Àwọn afá ṣàlàyé pé àwọn mustahabat, àwọn súnánù náà bẹ̀rẹ̀ nínú tawhid. Nísìnyí tàbá ṣàlàyé pé tawhid nísìnyí fún àwọn ẹgbẹ́ lásì pé wọ́n dún nímọ̀ ìmọ̀ ọgbọ́n wà sí súnà dáadáa, a mọ̀ sọ, a sọ nípa ìpín títà orí tó kú sí, a mọ̀ sọ nípa àlàyé àwọn àfáà lórí ẹyọ kọ̀ọ̀kan, ọ̀rọ̀ ọlọ́ọ̀bá lórí ẹ̀, ọ̀rọ̀ ànábì lórí ẹ̀. Bákan náà, àwọn ta ni wọ́n sọnù nínú àwọn tó jẹ́ mùsùlùmí tí wọ́n sọnù látara pé wọn ò kẹ́kọ̀ọ́ járí lórí ọ̀rọ̀ yìí gbàgbọ́. Nígbà ṣe yẹn, à ń mú ọ̀rọ̀ yẹn wá bákan náà àti náfìlà náà pẹ̀lú. Dandan kọ́ ni ká mọ̀ nípa Khawarij, dandan kọ́ ni ká mọ̀ nípa Mu'tazila, dandan kọ́ ni ká mọ̀ nípa Jahmiya, dandan kọ́ ni àwọn ìyá wa kọ́ mọ̀ nípa gbogbo. A sọ fáwọn ìyá wa tabaju wá sí lọ́jà ọjà mọ̀kù, la ilaha illallah, Ọlọ́run ọba nìkan báyìí lẹ́gbẹ̀ẹ́ ọ̀sẹ̀ ẹ má sẹ́lẹ̀ ní ìmọ̀, ẹ má pẹ̀lú nìkan lẹ́gbẹ̀ẹ́ náà, òun nìkan lẹ́gbẹ̀ẹ́, òun nìkan lẹ́gbẹ̀ẹ́ máa sùn, ẹ má lu bàjẹ́, ẹ má lu lé, ẹ má sì gbẹ́rẹ́ àwọn ayé, àwọn àjẹ́, àwọn ọ̀run nígbàgbọ́ fáwọn ọ̀rọ̀ yìí. Ilé ìlẹ́kọ̀ọ́ wàjibátù tọ̀kì tágbọ́yé kò sẹ́ni tó ní gèlè yálà yọlọ kéwù àbí yọlọ kéwù, yẹ́wà jáde àbí òsì jáde, everybody ló ní gèlè. Torí pé eléyìí òun ni tí àwọn kèfèrí ìlú Mọ́kà tí wọ́n mọ̀ tán fi ń takò àwọn ìgbé gbogbo àyà nígbà tó ṣe láíláí. Àwọn ẹni tó ń sọ pé kábọ́sì yìí àásì wọn, àwọn bàbá bàbá wa látà ìzá àwọn òṣèré àásì wọn, máa nà àdúgbò ìlà ìkọ̀rẹ̀kúrẹ̀ yàrá túnfà àkọ́jú wọn ṣe àkàtúntò náà bá ní. Àwọn tàbí ọmọ jàmíyà, wọn mọ Mu'tazila, wọn mọ Khawarij, wọn mọ Ṣíà, wọn mọ ẹ̀ gbogbo àwọn fúráǹkù dọ́ọ́là àwọn eléyìí. Mustahabati ni débi pé tá a bá fi ń rí àwọn èèyàn kọ̀ọ̀kan nínú wa tó bá mọ̀ ọ́, kìí sọ̀rọ̀ yẹn lórí àwọn ìlú ká mọ̀. Ṣùgbọ́n tó tẹ̀lé lórí wa òun náà ni wajibatu tawhid. La ilaha illallah, alla na'buda illa Allah wa la nushrika bihi shay'an. A gbọ́dọ̀ sẹ́ni kankan àtọ́lọ́ Allah. Bákan náà, a sì gbọ́dọ̀ fọlọ́ ọ̀rọ̀ oorun. Eléyìí tó jẹ́ ogún ojúlówó ìjọsìn fún wa. Ṣùgbọ́n náà bá Allah subhanahu wa ta'ala tó fún wa ní ojúlówó yìí, ó tún ṣe ó ṣe ní ó ṣe wá láàánú, ó tún fún wa ní súnà rẹ̀ sí. Tó bá ní súnà rẹ̀ nígbà míì, ní ojúlówó kan ló dàrú wa lọ́wọ́. Subhanallah, Allahu akbar. Alhamdulillah.
Ò bá sí súnà nígbà míì, ojúlówó yóò dàrú mọ́yàn lọ́wọ́. Yìí ló jẹ́ sí pé irú ọ̀rọ̀ èèyàn ojúlówó bẹ, ṣubú ìbẹ, zúrú ìbẹ, asúrú ìbẹ, mọ́gìrì ìṣá ìbẹ, àwọn ojúlówó nù. Náà á fi tó lára ọ̀rọ̀ yẹn àti kí ọ̀rọ̀ yẹn. Ìyàtọ̀ ló wà lára àwọn yóò lọ rẹ̀, àwọn ìfi ọ̀rọ̀ yẹn láìsí ìbejì ó rí àbí orí rẹ̀ orí rẹ̀ wọ́n tàbí àwọn méjèèjì pé akọ̀mọ́ akọ́jọ́ kábílà ní ìlú tí kò pé pé kìí ṣe ní sàrà pé kò ní ìkú bẹ́ẹ̀ kò ní sùúrù. Àwọn tó ti gbà pé a lè fi ní mọ́kúgbéra ní ìtẹ́ nínú àwọn ọ̀rọ̀ àfáàní lọ́rọ̀ ìlẹ̀ ìlú. Sọ́láṣí lè sì sọ èyí tá a fi wá omi tá a fi wójò, èrò kan náà nìyẹn. Sọ́láṣí kùsù irú òṣùpá àti òòrùn wọ́n yá nígbàrá lọ́wọ́, èrò kan náà nìyẹn. Jẹ́ irú ọ̀rọ̀ yẹn gẹ́gẹ́ fúnra ẹ̀ náà tún wá ní amúgbálẹ́gbẹ̀ẹ́ tọ́nà mọ́ fi tún ṣe. Bí ìbánidọ́rọ̀ bá ṣe àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ fún wa ní ọ̀rọ̀ yẹn wa, ó ṣe kẹ́kẹ́ wọ́n gbà nǹkan nínú ẹ̀. Ṣùgbọ́n wọ́n wá fi náfìlà, àwọn èrò náfìlà, ó fi ń ṣe antivirus fún ọ̀rọ̀ yẹn. Ẹni tó mọ̀ fún ẹ̀rí mọ̀ ògá ẹ̀jẹ̀ tí ọmọ wa mú ọlọ́wọ́ sì fi náfìlà rẹ̀ yóò pè. Ànábì sallallahu alaihi wasallam lórí àwọn ọmọ ìhásàbà àbúyẹ ìyáma ní tí wọ́n kọ́ yẹ̀wò níbi ẹrù ẹrú Ọlọ́run láti ìyáma wọn láti ìlú ìdá sọ́láhà tó bá dáa sọ́láhà àwọn kólù gbogbo rẹ̀ dáa. Wàyí náà tó fi ìṣìdá níbi àṣẹ tí kankan bá dínkù nínú ogun ẹ̀rí Ọlọ́run á ní káwọn mọ̀lẹ́kà tí wọ́n pé ìlú rẹ̀ pẹ̀lú náfìlà rẹ̀ tó bá ní. Tó pọ̀ pé náfìlà Ọlọ́run ti láǹfààní fún wa, ó fi pé ọ̀rọ̀ ẹ̀yàn wa bó ṣe wà níbi tawhid, bẹ́ẹ̀ náà ló ṣe wà nínú sọ̀lá. Ìdásílẹ̀ ẹnikẹ́ni tó bá ní wàjibátù tawhid àti nawafil tawhid tó bá ní, yóò sọ ìdíje ẹni láti pé tawhid ti jẹ wàjibátù nìkan lọ. Torí at any time ó lè ṣe ọ̀rọ̀ gbọ́ àti wọ́n lè ṣe gbogbo èrè lọ́wọ́ tó nímọ̀. Bẹ́ẹ̀ náà lẹ́yìn tó bá ń kí ìrun ọ̀rọ̀ ẹ̀yàn tí ò fi náfìlà rẹ̀ tí ò já, irú ẹni náà láìsí méjì yóò sọ ìjọba pé ọ̀rọ̀ ẹ̀ nìkan ló wà lọ. Bẹ́ẹ̀ náà ni àwẹ̀, bẹ́ẹ̀ náà ni Hajj, bẹ́ẹ̀ náà ni zakat, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́nà ìgbà ọkùnrin jọ́sìn. Nígbà tí pé a kọ́ nínú àwọn ọ̀rọ̀ yìí pé Ọlọ́run bá ṣe àwọn ọ̀rọ̀ yẹn lé wa lọ́wọ́, bákan náà ó wá fi àwọn nàwáfíì sí táàpù mọ́ pé wọn. Bákan náà nínú táàpù kan òun náà ni wípé nínú hadith yìí, arákùnrin náà ní wà ahlaltu halal, mo ṣe halal ní ẹ̀tọ́, wà haramtu haram, mo ṣe haram ní èèwọ̀. Nítorí bá ṣe ní halal òun halal. Ìṣàlàyé ilé Ìsẹ́yìn níbi hadith tí àwọn ọmọ Bashir ìjọba àbá àdìmọ́ sánà ìsìlámi inna halal bayyin, halal dárí yẹ òkú kò ní wà inna haram bayyin, bákan náà haram náà wọ̀ òun kò ní wà baynahuma umurun mushtabihat. Láàrin halal àti haram àwọn kan bẹ táàrí mọ̀dájọ́ rẹ̀. Àwọn làwọn ò mọ̀ láyé alákòókò tó lò nìyẹn. Ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn ò ní mọ̀, ṣùgbọ́n àwọn èèyàn kò mọ̀. Náà bá ti ní halali ó clear lára rẹ̀ náà ní tawhid, al-iman billah, al-iman billah, al-iman billah, al-iman bil yawmil akhir, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú rẹ̀ òun náà ni nínú àwọn halali, òun náà ni kákìrì wákàtí márùn, kágbá rẹ̀ nínú ẹ̀, òun náà ni ká ṣe dáadáa, bẹ́ẹ̀ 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 lọ. Ká jẹ halali, ká mú halali, ká fẹ́ ìfẹ́ halali ọ̀rọ̀ ni. Náà arákùnrin wa ní wàhálàtú halal àwọn wàhálàtú halal, mo ṣe halali ní halali. Bí ẹ̀ tí wọ́n ti gbogbo tọ́lọ̀ bá ṣe ní ẹ̀tọ́ agbọ́dọ̀ ṣe. Ó lókùn bàtẹ́ pé òun bá ti ṣe ní ẹ̀tọ́, tọ́lọ̀ bá ṣe ní ẹ̀tọ́, yóò túmọ̀ ó ní ìtumọ̀ sí pé tọ́lọ̀ bá ti ṣe ní ẹ̀tọ́ agbọ́dọ̀ ṣe. Yẹn àwọn wọ́n ṣàlàyé wọ́n máa ń bá ẹ̀ṣẹ́ Muslim, wọ́n gbìyànjú wọ́n ṣàlàyé ní agbára méjì. Ìhlálù halal, Halali lẹ́tọ̀ọ́. Àkọ́kọ́ òní al-i'tiqad bi hurmati, kí á nígbàgbọ́ wípé halali ni. Tó di kí á nígbàgbọ́ pé halali lélẹ́yìí náà, ó wá kú kí ni ìdájọ́ halali yẹn. Tó wáyé pé halali yẹn bá jẹ́ wájibu ojọ́rọ̀ yẹn, yóò jẹ́ alhalal alwajib. Gbàgbọ́ yìí. Tó wáyé pé halali yẹn bá jẹ́ mustahabu, á jẹ́ alhalal almustahabu. Lára ìṣe halali ní ọ̀rọ̀ yẹn oníkàkí wákàtí márùn-ún. Lára ìṣe halali ní halali kí ìṣe ọ̀rọ̀ yẹn oníkàkí lẹ́bílà. Bí wọ́n pé ẹnikẹ́ni wọ́n ti lè rí ara rẹ̀ tó rí ìrun náfìlà lẹ́yìn ìrun wákàtí márùn-ún tó rí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yẹn níra rẹ̀ lórí, ẹni yẹn ó ti ṣiṣẹ́. Àwọn bá àwọn ọmọ ńlá yẹn ni wọ́n ẹgbẹ́ ọmọ ẹgbẹ́ yìí ó ti fẹ́ sọ náfìlà lẹ́yìn fúnì, náfìlà lẹ́yìn mọ́gírì, ó ti fẹ́ sọ ní ọmọ yẹn lé rẹ̀ lórí, ọmọ ń nà torí pé ìtẹ́ni ẹ ó fi nítorí òun ṣe ẹgbẹ́ tọ́nà bá ti ká ṣe. Tọ́nà bá ti sọ ní àláàlú, ojú méjì ló gbà wá. Ìgbàmí àjẹ àláàlú yóò jẹ́ ọ̀rọ̀ yẹn, ìgbàmí yóò jẹ́ àláàlú tí kìí ṣe ọ̀rọ̀ yẹn. Káwọn ọṣọ àláàlú tàbí kìí ṣe àláàlú. Àláàlú ni kí ni ọ̀rọ̀ yẹn bẹ̀? Òun náà ní níbi sátò àwọn káàbò ìwò wa. Wọn ni ló ilẹ̀ nípa máa ẹ máa bọ́ ẹ̀dọ́gà àwọn sálábù wọ̀, sálábù táyì, sálábù tọ́kì. Eléyìí mú náà fún ti bàdá àwọn ọmọ ẹgbẹ́ bá fi lè síta jọ́dá ó bàdá rẹ̀ ní pé sálábù ti múra bẹ́ẹ̀. Sálábù lè múra bẹ́ẹ̀ tó ń jà wọn àwọn táyà wọ́n wọ́n táyì. Sálábù nídìí ẹ̀ kì í sàwùjọ sálábù táwọn sábà nígbà tí wọ́n òun tó wọ́n kọ̀míìsì, tó wọ́n jàlábíà, tó wọ́n ṣẹ́ẹ̀tì gbàgẹ̀rẹ̀, wọ́n ti lò káàkiri ní tọ́kì. Ṣùgbọ́n náà bá ó tú sílẹ̀ fún wa èyí tó jẹ́ àláàlì ibẹ̀ òun ká bo ìwà ara wa. Náà irú èwo làwọn fẹ́ lò ìyá abẹ́sẹ̀ Adélékè mustahabbat, àwọn àláàlì tọ́lọ́wọ́n bá ṣe ní ẹ̀tọ́ tí ìṣọ̀rọ̀. Ìgbà tí pé nǹkan méjì ní bẹ́ẹ̀ láàárín yẹn, kéèyàn ṣe ẹ̀tọ́ lẹ́tọ̀ọ́. Ìgbà tí pé gbogbo ẹnikẹ́ni tí ò bá ṣe ẹ̀tọ́ ní ẹ̀tọ́, àkọ́kọ́ ṣe ní ẹ̀tọ́ ìyẹn àlẹ́kọ́ọ̀rù bíi káàkọ́ nígbàgbọ́ sí, àìsàn wá ṣe táà bá nígbàgbọ́ sí àwọn ṣe ìjà àgbàládà bá àgbàládà rẹ̀ ọ̀nà àgbàládà rẹ̀.
Àní gbalada rẹ̀.
Àǹfààní
Àní gbalada mẹ́.
àgbàládà rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àwọn afọláwọn gbà ìwé láwọn àbúrò yìí.
Pẹ̀lẹ́ ẹ̀rí.
Ẹ́ àbí tó mú ìfẹ́ mi.
Ká máa bá ìtàkùn parí.
Náà àdìgbàládà rẹ̀ yẹn ní ọ̀rọ̀ tó ìdúró bá ti gbẹ̀gbẹ̀ nìyẹn. Halali Ọlọ́run ní kí halali ni àkọ́kọ́ gbà ní kì í ṣe gbogbo lọ́wọ́ bá ti pè ní halali la gbọ́dọ̀ ṣe. Àbí? Ṣùgbọ́n gbogbo lọ́wọ́ bá ti pè ní halali a gbọ́dọ̀ bá ní kíni? Ẹ̀ ìgbà ní halali yẹ olóògbé ní àlẹ́kọ́ ìṣòro ní halali, ìpè ní halali ìfún ní ìwọ̀n tó lọ́wọ́ bá fún ìyẹn. Eléyìí jẹ́ ìdá sí pé àìmọye fún ọlọ́mọ pè ní halali ní halali ní fún wa àti ìlànà àti ìlànà àti ẹ̀dá sí àbí kakọ́lé aládàbí aláàlì àfá àkóòlì Ọlọ́run ṣe rọrùn náà halali Ọlọ́run kálọ̀ káàjì ẹ̀lẹ́mí òsì lágbára halali ní kálọ̀ káàkiri káàkiri kàkàkàbí òkàlùkù wà ní ìdàkà wà ní ìdàkà. Ṣùgbọ́n akẹ́kọ̀ọ́ pé halali ní pé ẹ̀rì bá ní kò sí láì sílámù gan ààrẹ láti bẹ́ẹ̀ ní ẹ̀fà ẹ̀ àgbà ní alẹ́ àdìsọ́kọ̀ pẹ̀lú rẹ̀ pé halali. Náà lọ́jà sí pé tí ìbá ṣe mùsùlùmí, ẹni tí ìbá ṣe mùsùlùmí ó fẹ́ ìyàwó láì bóbìnrin yẹn ṣe ṣìnà. Bí àpẹẹrẹ nísìnyí, ẹ̀ pé àì mùsùlùmí ò gbọdọ̀ bóbìnrin ṣe ṣìnà, ó tẹ́ gbọdọ̀ fọ́ obìnrin kó tó di wípé yóò tọrọ ẹ̀ lọ́dọ̀ òbí rẹ̀. Ó wá rẹ̀ ní Kírísítẹ́nì, ó kàn ní àyè tèmi láì fọ obìnrin tí mo fẹ́ kí ká lọ tọrọ ní ọ̀dọ̀ dájú ẹ̀ lọ́dọ̀ pásítọ̀. Kírísítẹ́nì làwọn méjèèjì o, ó dẹ̀ lọ́dẹ̀ tọrọ fún un.
Ẹgbẹ́ yẹn ń ṣàlàyé tó ṣàlàyé ẹ̀rọ ọ̀sán ẹ̀sán ọ̀sán ọ̀sán ẹ̀sán ọ̀sán abadan lórí ní ìfọ́dù lágbọ́yé lábẹ́ sàábì wá ní ìjábìrì àbúlá wá ní wà haramtu haram haramtu haram ní pé mo kọ́kọ́ nígbàgbọ́ tó kí ní iṣẹ́ haramu ni, lẹ́yìn náà mo wá fi jìnà sí. Téèyàn ò bá nígbàgbọ́ kí ní iṣẹ́ haramu ni, ó wá jìnà sí, kò sí ládàá fún ẹnìkan ní ah èyí tó ní o ní o mùsùlùmí ní o ọtí lọ́dọ̀ tẹ̀lé kì í ṣe haram, ṣùgbọ́n ní ìdí mú yóò gbalada gbalada. Tó bá ní ah èyí tó ní o mo gbà pé haramu ni ṣùgbọ́n mo ní yóò gbalada yóò gbalada ẹ́ láti òde gbà agbálada yìí pé yẹ kẹ́rí ìyẹn gẹ́gẹ́ pè ní at-tahlil wa Tahrim. Kúkú tí a bọ́ sọ pé kí ní iṣẹ́ haramu ní lásán, ó fún ọlọ́wọ́ ọba ní ìwọ rẹ̀. Ṣé ẹ rí ìyẹn ìtakùn yẹn ló máa ń sọ yẹn di kèfèrí. Ságbóyé náà ó wá ń mutí, ọmọ kò ṣe oníkàlùkù wa níbẹ̀. Ó wá ń mu ọtí, mu ọtí yẹn yóò sọ di, yóò bí kúfúrú amẹ́lí, kèfèrí iṣẹ́ yóò gbé sí lára. Ẹgbẹ́ sí irú ẹgbẹ́ láwọn pè ní mùmìnì al-mu'min naqisul iman, naqisul iman, al-mu'min naqisul iman. Mùmìnì jẹ́ tó ní ìmọ̀ni rẹ̀ dínkù. Ó gbà pé Ọlọ́run ọba tó ṣe ní èèwọ̀, òun náà gbà bẹ́ẹ̀, ṣùgbọ́n òun ṣe ó takò. Ilé yìí wàlá ìhàmì ibi táwọn àwárí wọ́n fi yẹ̀gẹ̀rẹ̀ yìí táwọn nílò ìwọ tó bá fi lè gbé iṣẹ́ nígbà náà bá ṣe ní èèwọ̀, haramu ni, kò sí tó gbọ́dọ̀ fẹ́ kó kó síbẹ̀. Tó bá ti wá kó síbẹ̀, ó bá sọ fún ẹgbẹ́ àpapọ̀ haramu ní ìlọ́dọ̀ tí wọ́n rárá o, ìdájọ́ ilé ìlú gbèdé ló wá tẹ̀lé ní ìlú. Ìbí láti rí àwọn tó lé àtẹ̀kìrìyún, àtẹ̀kìrìyún, àwọn tó máa ń fìyà tètè rí ìwé làwọn ọmọ Boko Haram sábàbọ̀ yá ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀ làwọn tó jihad. Ká gbọ́ yé dáadáa. Ká sọ́nà bá sọ pé ní halal ọ̀rọ̀ méjì ní bẹ́ẹ̀. Àkọ́kọ́, ká ní àdìsọ́kọ̀ pé halal ni. Ẹlẹ́ẹ̀kejì, á wà wo ìdájọ́ ní yẹn tọ́rọ̀ yẹn ní àti sọ̀rọ̀ yẹn. Tó bá jọ́rọ̀ yẹn á ṣe, tí ìbá sọ̀rọ̀ yẹn, Ọlọ́run ọmọ òṣìṣẹ́ lọ́rọ̀ yẹn lọ lórí àlèbílẹ̀ nìkí. Tọ́lọ́ bá ní kí ní yẹn haramu ni, á kọ́kọ́ fẹ́ kí ní iṣẹ́ haramu ni. Lẹ́yìn náà á wà á jìnà sí. Tá a bá gbà yìí pé haramu ni, téèyàn bá kó sínú ẹ̀ ẹlẹ́ṣẹ̀ ni, ṣùgbọ́n mọ̀ mìíràn ni. Tí ẹ bá gbà pé kí ní iṣẹ́ Ọlọ́run bá ní Ọlọ́run ní haram, òun wá rárá kì í ṣe haram, ní halal ni, tòun ti ní pé kò ṣe, ó jìnà sí, kékeré ni, kékeré ni. Nígbà tí pé nínú hadith ti Adi bin Hatim ní Sahih Bukhari, Adi bin Hatim nínú àwọn àbá yẹ̀wò nínú tó sì mọ̀ dáadáa, ó wá di mùsùlùmí. Wọ́n sọ pé wípé àwọn àgùntàn ní chọ́ọ̀chì wọ́n ń sin àwọn aṣíwájú wọn. Àádìí àá ẹgbẹ́ tó wítẹ̀ dáadáa ní ọdún àwọn orí máa fẹ́ ní àpòdú náà, wọn ò fi sìn wọn. Aláṣẹ wọn wọ́n sìn wọn náà, wọ́n ò fi sìn wọn o, wọ́n lè wá sìn wọn. Àlẹ́bí ni kí táwọn ẹni ẹ bá sọ fún wọn pé tó bá ṣe nǹkan ní tọ́nà bá ṣe ní èèwọ̀ tó ń ṣe lẹ́tọ̀ọ́ fún wọn, àbí tọ́nà bá ṣe ní ẹ̀tọ́ wọ́n ṣe léwọ̀ fún wọn, gbà ní ọgbà ní ọgbà. Àlẹ́bí ni pàṣẹ ìgbà fún ìjọsìn wọn kankan nìyẹn. Kẹ́ni ìjọsìn méjì lọ́nà bá àwọn àpàtà ló fẹ́ wà mùsùlùmí. Kákọ́kọ́ nígbàgbọ́ tí tọ́nà bá gbé lẹ̀, ẹlẹ́ẹ̀kejì káwá ṣe tó bá yẹ kí halal ni, tó bá yẹ kí haram ni á jìnà. Ṣùgbọ́n tá a bá ìsìn ní àdìsọ́kàn lórí ẹ̀, kódà ká jìnà sí ọtí, kí ẹ̀ jìnà sí ṣìnà nígbà tó ṣìnà ṣíṣe àǹfààní owó báńkì kí ló burú bẹ́ẹ̀ àǹfààní àbọ̀ tí wọ́n ṣá ká gbà bẹ́ẹ̀ dá. Irú ẹni yẹn wọ́n fi orí ẹ̀ tó fi ní ilẹ̀ ọmọ ọ̀bẹ̀rẹ̀ sọ́lẹ̀ lórí ẹ̀.
Pé nígbà míì ìtọ́nà bá ṣe léèwọ̀, táwọn náà bá láníyàn bá fẹ́ ṣe léèwọ̀, ṣùgbọ́n a kó síbẹ̀ látara tó ṣe kì í tọ́lù jẹ gàba lórí ẹ̀mí ẹni yẹn, ọlọ́wọ́n bó yóò àwíjàre kan níbẹ̀ lórí ẹni yẹn, kì í ṣe àwíjàre mẹ́wàá. Tí tọ́lọ́ bá ní fún ọba yìí aláàlí ni agbègbàgbọ́ sí, ṣùgbọ́n a gbìyànjú láti lè ṣe é, ṣùgbọ́n náà kò ṣe é rọrùn fún wa, á sì gbà ládàá lórí ẹ̀. Eléyìí nínú ẹ̀kọ́ ní fáwọn mùsùlùmí. Tó lábẹ́ eléyìí, nínú táàkù kọ́ nínú hadith ìjáde ìrọ̀lá jọ̀mọ́ tara àdúgbò òní pé àwọn sábàbí tó lè gbé ẹ̀wà jẹ́nà lára làbẹ́nìkà fún àwọn tó kà fún arákùnrin, sábàbí tó lè gbé ẹ̀wà jẹ́nà wá pọ̀, ó pọ̀ dáadáa, kìí ṣe dára ní kàfàrákùnrin tàbí kárákùnrin kàfàrà ní fọwọ́ sí, bí ìgbé wákàtí márààrún, bí ìgbà Ramadan, àbí bí ìmọ̀ ṣe ní ẹ̀tọ́ ìtọ́nà bá ti lẹ́tọ̀ọ́ àti ìmọ̀ ṣe ní èèwọ̀ tọ́nà bá ti léèwọ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ànábì sallallahu alaihi wasallam, Ànábì fún wa lóṣìṣìṣì àwọn ọ̀rọ̀ tó pọ̀ rẹpẹtẹ nínú ẹ̀ nínú ẹ̀ ká máa ká àlùkò ìdílé kan àjọ náà pọ̀ jáńtìrẹrẹ, kì í ṣe àwọn nǹkan wọ̀nyí nìkan. Tó bá di léyìí, àwọn àfa àkójọ wọ́n pè ní asbáàbù al-muqtadiya li dukhul janna. Kí ni àwọn sábàbí tó lè gbé ìwà jẹ́nà? Wọ́n kà á kà á kà á kà, wọ́n dákẹ́ bẹ̀rẹ̀. Torí pé kò sí nǹkan tí ó gbé àwọn jẹ́nà tánà bí òkúta fún wa. Bẹ́ẹ̀ ni kò sí tó lè gbé àwọn ọlọ́ tánà bí òní wa sákúrò níbẹ̀. Bó láti wá fẹ́ kà, tíra kan ò lè gbé, tíra kan kò lè gbé. Wọn ìlú ẹ̀sìn máa ń sọ wọn pé láti tàbáyé ọ̀gá rẹ̀ àtàbáyé nínú àwọn ẹ̀ṣẹ̀ ńlá, àwọn eléyìí ó lè kọ́ bí kí ẹ bá wà jẹ́ náà. Bákan náà, àsọ̀gáyé ó lè kọ́ bí ní kọ́nà tó fi àjẹni ní ọmọ wọn náà. Tó bá ti wọ náà, wọ́n lè ṣe àmójútó òfin. Àlìmáàmù ìdábìrì ẹ̀fọ́ ó kọ́ sí díẹ̀, ó pè ní àlìkàbáyé. Àlìmáàmù àlìháìtàmí wọn kọ́ sílẹ̀, ó pè ní àzàwájé àlìkàbáyé àlìkìràfù àzàwájé àlìkìràfù àlìkàbáyé. Ìdílé méjì báyìí sílẹ̀ rẹ̀ ìjókòó sínú ọgbẹ́ tó náà yẹn bẹ̀rẹ̀ sínú àwọn kàbáyé. Àwọn afáàmì náà kọ́ jántìrẹrẹ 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 nípa àwọn kàbáyé náà. Nínú àwọn ìwàyà, nínú àwọn ìgbà wa tó wáyé tí àwọn ìbáwá bá lọ sọ̀rọ̀ nípa ẹgbẹ́ báwo ni kọ́ mi iṣẹ́ wo ni màá ṣe nígbà tí wọ́n jẹ́ náà. Ìkan máa ń lè dáná sọ̀rọ̀ bá wọn pé kó o nígbàgbọ́ nínú Ọlọ́run, àǹtá àbẹ̀wá wàlá tó ibi iṣẹ́ kò sí Ọlọ́run, wọ́n gbọ́ Ọlọ́run ọba wọn ogún, kò sì wọ́n kí kó máa bá wọn, kò sì déédéé, kò sì dáadáa, kò sì ẹbí pọ̀. Arákùnrin àti wọn ìjẹ̀nà láti rí bẹ́ẹ̀ ni wọ́n lọ. Ìgbà mi ni kò tí ì lọ, ó wá bèèrè wá wípé wẹ̀yìn sára wẹ̀yìn sára tẹ́ni ẹ bá jalè ńkọ́, ó jalè lórí ìgbàgbọ́ yìí kọ́. Àlẹ́ bẹ́ẹ̀ ni ìwà jẹ́ náà. Wẹ̀yìn sára kó àlẹ́ yìí náà, àlẹ́ ní bẹ́ẹ̀ ni ìwà jẹ́ náà. À yá ni à afọlá bá ṣe ìgbà tó bá bẹ́ẹ̀ ní kúkú kéde ẹ̀yìn èèyàn ẹ máa fẹ́ ní ẹ̀rọ. Àwọn sọ̀rọ̀ ni láàbùbà ṣùgbọ́n ẹ bọ́ fún àwọn èèyàn nínú òdùnnú fàyẹ̀tẹ̀kìlú, ẹ bá fún wọn nínú òdùnnú, wọn ní gbọdọ̀ sí fa, wọn ní gbọdọ̀ tọ́ba wọn agbára wọn kú dàn. Ìgbà sí pé àwọn tó lè gbé wọn bí ọ̀wà jẹ́ náà, àwọn afáàfin sí méjì, àríkánù bẹ, ṣùgbọ́n bẹ, àwọn mọ́jẹ̀mú bẹ, mọ́jẹ̀mú pé tí ò bá fi lè sí ìlú lè wà jẹ́ náà, tó bá fi lè wà ìlú wà jẹ́ náà. Olórí ọ̀nà ní àtọ̀kí àlèkí ìmọ̀ nínú náà, ìgbàgbọ́ náà ọba ìmọ̀ náà ọba alákòóso tó rẹ̀ pé àtìmọ́ ìmọ̀ rẹ̀ jẹ́ àlàbà ìmọ̀ nínú tí a rẹ̀ jáde olóòwò àtìkà àfáàdé àlàyé pé no, kò sí gbẹ́gbẹ́ ìmọ̀ iṣẹ́ ìgbà la ilaha illallah. Ẹnikẹ́ni.
Tó bá fi jẹ́ kò sẹ́ńtà gbọ́dọ̀ sí lódodo àtọ́lọ́wọ́ Allah nìkan ṣoṣo. Sọ́ọ́dì kan lódodo lórí ọkàn rẹ̀. Ẹni ẹ àwọn nǹkan tó jẹ́ mọ̀ wá nínú tó lè kọjú ní kí ẹ máa wọ àlùjánnà, ẹni á jìnà sí, ẹni ẹ máa jìnà sí, kò ní ṣe ìbàjẹ́, kò ní pààyàn, kò ní ṣe ṣìnà. Tó yẹ kó lóòótọ́ àpáṣà rẹ̀ pé ní alẹ́sọ̀rọ̀ àti ọmọ ẹgbẹ́ ẹnikẹ́ni mọ̀tẹ́rẹ̀ àkọ̀rọ̀ kàlámì la ilaha illallah dáhà àlùjánnà, ẹnikẹ́ni tó yẹ kó ọ̀rọ̀ gbẹ̀yìn rẹ̀ ní la ilaha illallah tó kú ló wà jẹ́ náà, torí pé ó ti mọ̀ pé òun ò lè ṣe bímọ, kò sí bímọ kó wù rárá. Ẹni láìsí yóò sọ sọ́ọ̀dì kan lè fẹ́ ọdún á sọ pẹ̀lú ìsọ́lẹ́nu òdodo lórí ọkàn rẹ̀. Ìbéèrè lágbára ni, kò lè rọrùn fún yàn fún yàn pàtàkì tọ́lọ́ tó bá lè dáre. Nínú ajá lè nínú ọ̀rọ̀jà fún ilé ìwà pé rárá, káwọn tún bẹ́ẹ̀ pé ìnígbàgbọ́ lásán ìgbà àwọn anígbàgbọ́ àbẹ́ tó bá mú àbẹ́ tó bá lè rárá. Tó bá jẹ́ tó nígbàgbọ́ tó bá jókòó dáadáa, ìgbàgbọ́ ẹ̀ yóò pọ̀ díẹ̀ kí àwọn nǹkan kan kó mọ́kù síbẹ̀. Ààrẹ ti dábàá sọ ọdún nígbà nìyẹn, ọlọ́ba ní sọ̀lá àtàtẹ́nì ha ánìlè fàṣà ìwà ní mọ̀tà. Èrò tá a rí yẹn ni yóò mọ̀ ọkọ̀ fún yín kúrò níbi àṣà, ìwà àbàjẹ́, ìṣesí ìbàjẹ́ àti múnká àti tọ́lọ̀ bá pọ̀. But ọ̀gbọ́n àbá àdúró bẹ̀ pé rárá, àbá yìí ò tako náà sábà ti sọ wípé bíyàn bá kú lórí la ilaha illallah, tó kú lórí la ilaha illallah, tó kú lórí ẹ̀, ẹ̀rí mukhlisan, subhanallah, tó dúró lórí ẹ̀ tí ò yẹ tí nǹkan tó lọ́gbà la ilaha illallah tí ò kó bá rárá, tí ò bàjẹ́, tí ò affect rẹ̀ rí tó fi kú, ẹni yẹn wà jẹ́ náà. Pẹ̀lú àdìsí dáná sọ pé wàyí sára wàyí dáná, kódà kó jalè, kódà kó ṣe ṣìnà. Ṣùgbọ́n àwọn àdìsí yìí ó wà lójú lọ. Ìgbìlẹ̀ àwọn afáàtì mọ́sálà náà pè ní àdìsí ṣàfáà wa. Àwọn kan wọ àlùjánnà láì ní ṣèṣirò, àwọn kan wọ àlùjánnà pẹ̀lú ìṣirò, àwọn kan wọ iná láì ní ṣèṣirò. Ọ̀dàdì ìfáàrù àwọn alùpùpù ìtẹ̀lẹ̀ yóò gbogbo wọn pátá tó bá fi lè kú lórí ẹ̀, wọ́n wọ iná láì ní ìṣirò fọlọ́. Orí ìpínlẹ̀ ìṣirò la ilaha illallah, kò sẹ́yìn tá a gbọ́dọ̀ sàmì Ọlọ́run àwọn ọba kan tó ní kò méjì kò lórí kò lọ́ba kan. Àwọn òní tó fi bá kí ló bàjẹ́ ẹ̀ tó fi bá iṣẹ́ wọn jẹ́. Wọ́n á wọ iná láì ní ìṣirò. Ilé ìfọ̀ ìgbẹ́ pé ẹ̀ alẹ́ máa ṣe ìjàmbá pẹ̀lú wọn lọ bẹ́ẹ̀ ni tó kọ́ láti ilẹ̀ Ìgbò pé òun gbọ́ wà sábà bàbá yẹn ní tábà ń ṣiṣẹ́ pẹ̀lú Ìgbò àlẹ́ tó wẹ̀ pé Ọlọ́run sílẹ̀, Ọlọ́run sílẹ̀ kan wò alájọ ó gba àbùsí bá ti kú kìkì pápá jùlọ àwọn kájọ gbé yóò gbà lọ́wọ́ wa tó bá ti di ọ̀dà kan ó wá gbà lọ́wọ́ wa yẹn, kò ní ṣe àwọn láǹfààní. Ó lè ṣe wọ́n láǹfààní láyé kọ́nà kó lo àbùsí táwọn àti fún yẹn ó fi túkọ̀ náà mọ̀ ẹ̀rẹ́ tó fi mùsùlùmí. Àbíkẹ́ ní ò báyìí tí kú kọ́nà fi lé fún àlùbáríkà rẹ̀ láyé tó wọ́n lówó ṣàtọ̀ lórí rẹ̀ báyìí ti ṣe ló báyìí lọ báyìí bá àbùsí àti fáwọn náà. Ṣùgbọ́n láti kìí àmọ̀ kò sí wáṣù wáṣù kan báyìí. Ọlọ́run wà láàyè fún un láwọ́ wáṣù bẹ́ẹ̀ wáṣù báyìí just little measurement yẹn àwọn ṣùgbọ́n àwọn tó ń ṣe ìṣirò síbẹ̀síbẹ̀ wọ́n bẹ̀rẹ̀ náà òun ni àwọn kan sí pé mùsùlùmí ni wọ́n, ṣùgbọ́n la ilaha illallah wọ́n bàjẹ́ kúrúkúrú. Àwọn kan wá bẹ̀rẹ̀ sí pé wọ́n á wà wọ́n á ṣe ìṣirò, ìṣirò wọn yóò gbọ́ wọ̀jẹ́ náà. Àwọn kan ìṣirò wọn àgbọ̀ wọn, àwọn kan ìṣirò wọn wọ́n á wà ní agbèrè méjì, 50-50, la ilaha hada wa la ilaha hada, wọ́n ní bọ́bí, wọ́n ní bọ́bí, wọ́n wà láàrin méjèèjì. Ìdí àwọn èèyàn pè ní àsáàbù àárọ̀ mùsùlùmí ni wọ́n, ṣùgbọ́n dáadáa wọn àti aburú wọn táwọn àṣeyìí àtúbọ̀ àfọ̀nà àwọn tó bá gbé dáadáa wọn àtàbúrú wọn ìtorí dúrọ́ọ̀mù ni àwọn oníkọ́rí àbí ó borí gbára, ó bá ìlérí wọ́n á pẹ́ ní àgbẹ̀ méjì láàrin lẹ́sí àgbẹ̀rẹ̀ ló padà wọ àjẹ́ náà pẹ̀lú ìjọ náà. Wọ́n á bẹ nínú àwọn ọlọ́run ọba tó kù ní ṣàfáà. Táwọn èèyàn tó wá ti wọ́n náà wọ́n wà jẹ́ náà, àtàwọn ará fún náà náà ti wọ́n jẹ́ náà. Ọlọ́run wà á rán àwọn màlẹ́kà, ẹgbẹ́ màlẹ́kà ẹni ọmú jáde mọ̀nkẹ́ẹ̀nà fi kọ́lbìhì mithqala dharratin min al-iman. Ẹni wá pé ìdí bẹ ní orí ọkàn rẹ̀ nínú ìgbàgbọ́, ó ṣiṣẹ́ eré o, ó ṣiṣẹ́ eré o, ṣùgbọ́n iṣẹ́ ẹbí pọ̀, ó wá ń jẹ́ àlékún náà. Ọlọ́wà ní kí wọ́n lọ ẹgbẹ́ pé ọmọ náà gún átọ́mù àbí tó kéré bí atọ́mù bí ọmọ náà gún ìgbàgbọ́ ní ibẹ̀ lórí ọkàn rẹ̀. Ọlọ́wà ní kí wọ́n mú jáde, kí wọ́n fi sínú mọ́rùn àyà omi ìṣẹ̀mí, lẹ́yìn náà wọ́n fi sínú àjẹ́ náà. Lẹ́yìn eléyìí ọlọ́wà tó ní wọ́n tara lọ, wọ́n tún lọ sí bẹ̀sẹ̀ dáadáa títí títí jẹ́ pé kò ní sẹ́ni kankan nínú náà àwọn tó dá sí pé ìṣèlú ni wọ́n débi padà sọ pé aláwọ̀ kan ọlọ́wọ́ mú wọn jáde kúrò nínú náà. Àwọn ẹni wọ̀nyí arábìnrin láyà àmọ̀lúwọ̀ ọ́ òṣìṣẹ́ yìí la salata wala zakata wala siyama wala wala òṣìṣẹ́ yìí. Ó dùn àmì ọlọ́mọ kò bọ̀ ọ́ ṣùgbọ́n dùn pé ìgbẹ̀yìn wọn náà kọ́ ọdẹ ìdájẹ́ náà. Ọlọ́run ló mọ iye ìgbà tí wọ́n kọ̀kọ́ tó ìlú náà. Àwọn òfin tọ́tọ̀ wà rárá. Ọlọ́run kò ṣe ọ̀rọ̀ fún wa, ó borí jẹ́ ní orí káàkiri wa. Ibn Hajar al-Asqalani rahimahullah ní àwọn ènìyàn yìí bírù iṣẹ́ ẹni kan báyìí kò sí rí wọ́n láyé ayé aláǹbẹ̀ ní ọ̀pọ̀ ọ̀pọ̀ ìgbà pé la ilaha illallah akbar sábàbí al-muqtadiya li-dukhul jannah. Òun ní sábàbí tó tóbi jù tó dá sí tó lè jẹ́ kí ìwà jẹ́ náà. Bákan náà òun sì ní kí ó tóbi jù tó lè gbé ọ̀wọ́ náà tí ó bá sí lórí ọ̀rọ̀. Náà àwọn àdìsí wọn wá àjájú rẹ́rẹ́ káàkiri ti máa há iná fún àwọn èèyàn kan. Ara ẹni pé la yadkhulu jannata ọ̀dáàtú nàmáàmù gbé yìí tútọ̀ òun arábìnrin kò ní wà jẹ́ náà. Àbí? La yadkhulu jannata qati'u rahimi, ẹni tó bá jẹ́ okùn ẹbí kò ní wà jẹ́ náà. Àbí? Arábìnrin mọ̀nbọ́lá mu'ahadan, ẹni tó bá ṣe àbòsí fún mu'ahadu yẹn Yẹ̀húdí àti Kírísítẹ́nì tí wọ́n tó ń gbé ní ìgbésẹ̀ bí àwọn Ìgbò àwọn tí wọ́n ti èrè tó bá ṣàbòsí fún wọn, ó ní ẹni yẹn o lamiyẹ kò ní gbóòórùn rọ́ọ̀ṣì àjẹ́nà, òórùn àjẹ́nà. Bẹ́ẹ̀ sì ni òórùn àjẹ́nà sì nìyí wọ́n máa ń gbọ́ ẹ̀ ní kí lọ ẹ̀ ń kún ní ẹ̀ lọ ẹ̀ 70,000 miles ó ní wò ní gbọ́ àwọn nìyẹn. Àdìsí jẹ́ gbá Quran mọ̀kọ́tàlá mọ̀mínà ẹ̀dá fi lè papọ̀ nílò ètò fàjàzáwù jahannama. Mọ̀mìnì tó pa mọ̀mìnì yóò wọ̀ náà. Bó la jẹ́ ṣe pẹ̀lú àwọn ẹ̀kọ́ tí yẹyí ẹni tó ṣàbùsí, ẹni tó jẹ́ ọkọ̀ ẹbí, tó ṣe ṣọ́kẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó tẹ̀jẹ́ mùsùlùmí lẹ́yìn ẹ̀nà lọ́kọ̀ rẹ̀, bọ́ọ̀lù ẹgbẹ́ ṣe. Eléyìí ni tí ó rújú fún àwọn tẹ̀sílá labanlára kò sí náà pè ní àti ṣàfà àti bọ́ọ̀lù yìí pọ́sibù lóòrùn náà nígbà yóò wọlé náà.
Tó bá farabalẹ̀ kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àwọn sàhábà, wọ́n lọ́dọ̀ bá rẹ̀ gbogbo wọn, wọ́n á gbọ́ àwọn ilé anáàrù nàrà iná méjì ní bẹ, anáàrù àbàdíyá, bákan náà anáàrù àlùfààníyà, iná tí ó lọ gbére àti iná tí yóò tàn. Àwọn àlùkò láti máa sọ pé ẹnikẹ́ni tó máa wọlé yóò wà mẹ́lọ gbére ẹ̀dá wọn ta ẹ̀ bẹ́ẹ̀ ni àti wọn wà jẹ́ sọ káàlì bí Nàìjíríà àbàdá ọlọ́ba kò ní fi lọ́bẹ̀ láwọn èyí lórí náà ẹ̀dá àjẹ́lẹ̀ lọ́pọ̀lọpọ̀ àyè. Ó rújú. Àwọn ẹ̀rí tó pè ní àyà tó mushtabihat, àwọn àyà tó rújú tó dé, àbí àyà tó mujmalat, àwọn àyà tó kí tó ní ìdíkàkó. Àwọn àbọ̀ ní usul wọ́n lè fi kọ́ ìdàkalẹ̀ pé idha ta'arada al-mujmal ma'a al-mufassal quddima al-mufassal ala al-mujmal. Tí àyà àbí ọ̀rọ̀ ànábì sallallahu alaihi wasallam èyí tí ó kí ó bá fẹ́ forí gbá èyí tó yé, á gbé èyí tó yé lórí èyí tó kí, á ní gbé èyí tí ò yé lórí èyí tó yé. Ságbọ́yé bákan náà, àyà tó ṣẹ̀dá, àwọn ọ̀rọ̀ tó rújú, àyà tó rújú, ẹ̀rí á gbé lẹ̀, á wà gbé èyí tó yé wa, á wà gbé bò. Kí n fún lápẹẹrẹ nínú àwọn ọ̀rọ̀ lẹ́sìn tó rújú, kò rújú o, ṣùgbọ́n àwọn ọmọ ẹlẹ́gbẹ́ àwọn tí ìbò yé àti àgbéyẹ̀wò ní lásìkò lásìkò ní lẹ́yìn tó wá bí láì pé ẹni tó sọ fún òun tó òun lè gbé lọ́wọ́ ẹni kan àmọ́ ìdílé kó yà àmọ́ tìbìlà fún ọ̀sẹ̀ títí àgbà ní àmọ́ tìbìlà tẹ́sí kò ti dúró ẹ ó lọ lọ́dẹ inú òun náà ti dọ́gba ìwù àpá wo wọn náà wò dáadáa, àmọ́ tìbìlà, àmọ́ tìbìlà, àṣẹ́kì àṣẹ́kì náà mujmal ìfásọ̀lù wa, àwọn àfún ìfásọ̀lù wa yóò bá ṣe ìyàlẹ́lẹ́yìn, yóò gbà rẹ̀ ìyàlẹ́lẹ́yìn, àwọn àfún gbogbo ẹ̀rọ rẹ̀. So mujmal, èyí tí a gbọ́yé àbí tó ó kí tó níbi tẹ̀sí ìfásọ̀lù, ẹ̀rí ní máa wáyé lórí ọ̀rọ̀ gbàgbọ́, ní máa wáyé lórí ọ̀rọ̀ jọ́sìn, ní máa wáyé lórí ọ̀rọ̀ àlùkìyámà. Àwọn àbá gbìyànjú, wọ́n ṣàlàyé ẹ̀kùnrẹ́rẹ́ nígbà sí pé a kì í fi mujmal láti já mufassal, wípé mufassal mujmal ó máa ń dùn fáwọn oníbídíà, ó máa ń láìkí ẹjọ́, ó máa ń láìkí ẹ̀. Láyé àdìgbò jannata àkọ́ ìbùrọ̀ yìí, ẹni wá fi lè gbé òkú ẹbí tó wọ́n ṣe ní kí ló mọ́ ní ìgbà ẹ̀mọ́, kí ló mọ́ ṣe a mọ̀ so ẹ̀bí pọ̀ ẹ̀rí ẹ̀yọ́ ni Ọlọ́run ẹni wá fi pààyàn wọn náà ìlú báyọ̀ inú wọn gbọ́ àdúgbò ilé ìgbẹ̀gẹ̀ ni yẹ́n lè ní òru yìí yóò fún wa ní ìlú ní àárọ̀ àti ìrọ̀lẹ́, wọ́n tẹ̀lé mújúmọ́lù nìyẹn. Ọlọ́run ní fàámà ìṣẹ̀dínà tí kò lóbi zayd, Ọlọ́run náà tó bá sí pé zayd àárẹ̀ mọ́rọ́dù, àárẹ̀ ń bẹ nínú ọkọ̀ wọn, fàyẹ̀tẹ̀bìrún náà tàṣàbà bí ìjọba àtàwíyí ẹ̀rí. Àwọn ènìyàn yìí wọ́n mọ̀ tẹ̀lé àwọn ọmọ ọ̀pọ̀ tó bá rú nínú ọ̀rọ̀ náà. Ọlọ́run wà máa yá àlàyé ìlàkùn ẹ̀gbọ̀n kò sẹ́ni tó mọ àwọn ọ̀rọ̀ tó rújú ju àfọlọ́wọ́ bá wọn. Wọ̀rọ̀ fún ìwáyà tí nínú wáyà mi lọ́rọ̀ ìdílé ìtura ìgbà ìtàkùn ìtàkùn ìyẹn lè dúró níbi ìlọ́lá ọlọ́ba nìkan. Wọ́n á ní ìlọ́lá wà rọ́ọ̀sì fún lẹ́kùn ìlú. Ọlọ́run ọba àti àwọn tí wọ́n dúró sílẹ̀ sísí àwọn ìyẹn wọ́n á mọ̀ nípa eléyìí mujmal, eléyìí mutashabi, eléyìí mufassal, eléyìí muhkama. Tó kò sí tó bí àwọn tó ráwùjọ ọ̀gá èyí àwọn ìdí wọ́n sọ ní bá ti wọ́n tẹ̀lé mujmalat, Àbí wọ́n tẹ̀lé mutashabihat, wọ́n fi muhkamat, ìyẹn ní àwọn òfin tó rinlẹ̀, wọ́n fi lẹ̀. Wọ́n wá tẹ̀lé àwọn olórí tó kù sí tóbi ìgbé tó ń ṣe lẹ̀ tó ṣe lẹ̀. Náà iná tí ó tàn tí ó parí, òun náà ni iná gbogbo mùsùlùmí. Gbogbo mùsùlùmí tó bá kú lórí ẹ̀ṣẹ̀ Ọlọ́run ọba, bẹ́ẹ̀ ni mùsùlùmí yóò sábà kó tó kú, tó bá wọ Ọlọ́run ọba, Ọlọ́run yóò fìyà jẹ wọ́n, tó bá sì wọ Ọlọ́run yóò yà fún wọn. Ṣùgbọ́n àwọn tọ́lọ́run bá fìyà jẹ nínú wọn, iná owó padà parẹ́, iná wọn yóò padà parẹ́. Ọlọ́run olùkọ́ bá ti yẹ wọ́n kúrò, bẹ́ẹ̀ nínú wọn kú. Ìdí lórí pé tàbí náà máa tó bá tó pé tó bá wọ́n tó bá ti wọ́n náà wọ́n dá mọ́ sàmọ́ wọ́n tó wọ́n ọlọ́ọ̀bà òní hálì ní àbí àbàdá. Àwọn afáàjọ wípé tó bá wọ́n náà ní wà yóò wọ́n náà gbére, ẹlòmí bẹ wọn náà gbére, ẹlòmí bẹ òní wọn náà gbére. Ṣùgbọ́n mùsùlùmí, àwọn làwọn tí ò ní wọn náà gbére. Kékeré yóò wọn náà gbére. Ìjọ mú mùsùlùmí tó wúlò òfin wọn náà gbére, òun náà ní láìláì. Náà àwọn afáàjọ fi hàn pé gbogbo àwọn ẹ̀ṣẹ̀ kọ̀ọ̀kan tọ́lọ̀ ká jìnà sí tí ẹ̀ bá súnmọ́ wọn, ìyẹn gbogbo ẹbí ni, ìyẹn parọ́ ni, ìyẹn jalè ni, ìyẹn ṣiṣẹ́ náà ni, ìkọ̀ọ̀kan nínú wọn iná ni, iná ni. Tó ẹni tó bá parọ́ yóò wọ̀ náà ní ẹ̀hẹ́ iná irọ́. Bẹ́ẹ̀ lẹ́ni tó bá tó ó bá sì lè gé okùn ẹbí yóò wọ iná ìgé okùn ẹbí. Bẹ́ẹ̀ lẹ́ni tó bá dá sí pé ó bá ń ṣe nàmá nàmínà tó ń gbọ́rọ̀ àwọn èèyàn fáwọn èèyàn, òun tó wọ ilé ọ̀kan tó dé nì. Bẹ́ẹ̀ ni tàwíìdì ju bẹ́ẹ̀ lọ. Tó tàwíìdì náà ló fi ọkùnrin náà yìí nígbà ìgbẹ̀yìn. Tó ká lè mọ̀ pé Ọlọ́run bá ó ní àwọn mùsùlùmí púpọ̀, pápá jùlọ àwọn ọmọlẹ́yìn rẹ̀ sọ̀rọ̀ máa wọ̀ sọ́nà. Ó fún wa ní àwọn ìjọsìn tó jẹ́ ojúlówó lọ́rọ̀ yẹn, ó fún wa láwọn tó ìjíṣẹ́ ọ̀rọ̀ yẹn, ó ṣe ní ẹ̀tọ́ fún wa ọ̀pọ̀lọpọ̀ nǹkan, ó ṣe ní èèwọ̀ fún wa, ó ṣe ní èèwọ̀ fún wa nǹkan díẹ̀. Al-aslu fil ibada kí ni? Al-mani al-haram. Al-haram ká sí Ọlọ́run sí haram ní àbí halal? Ká sí Ọlọ́run haram ní illa bi dalil. Bàbá ìlànà àti láyé rẹ̀ yìí tó bá ní ẹbá ní ká sí Ọlọ́run ibi halal ni, àti pé àfáwọn Christian ní pàṣẹ ìlú, àbí kí ló dé?
Àwọn náà sọ.
Bàbá láwọn kí ló dé? Ẹ̀ ká sí Ọlọ́run haram ní àtàrẹ yìí. Àwọn ní káfíìnì ká sí Ọlọ́run, àwọn ní ìgbọ́n pàtẹ́wọ́, àwọn ìsìn náà bá náà ní kí láwọn ó gbà náà àwọn èèyàn yìí tó di náà ká lo gbogbo tó wà ní ayé kí ní á sílẹ̀ haram ní àbí halal? Ẹ́ halal gbogbo ẹ̀ nínú òní, gbogbo oúnjẹ, gbogbo ẹ̀ náà ni. Àtàbárẹ̀ yìí pé ẹ̀tọ́ ṣe nígbà pé ìtọ́nà bá ṣe ní alhalal, alhalal akthar min alharam, almuhallalat akthar min almuharramat. Ìtọ́nà bá ṣe ní ẹ̀tọ́ pọ̀, ìtọ́nà bá ṣe ní haram ni. Bàbá ní káka ìtọ́nà bá ṣe ní èèwọ̀ ní aṣọ fún àgbọ̀dọ̀ wọ̀. Gbogbo àtàwà nígbà yá àlè ìta yẹn pé àlè àmẹ́lò kò níta kó mọ́ ti tàn sí haram ní lọ́kùnrin sí aṣọ síìkì àìwọ̀ àti ìtòjú ẹgbàá tó ìgbà yìí aṣọ síìkì ẹ̀ àìwọ̀ àjọ ẹgbàá tó síìkì lẹ́yìn èdè ọgbọ́n jẹun ẹ̀ wọ̀ ìwọ̀ ìdí. Bákan náà aṣọ mùsùlùmí kọjá kókósẹ̀ lọ́kùnrin lóbìnrin ẹ̀ tẹ́lẹ̀ àwọn ẹgbẹ́ ó dáná káwọn sọ halal gbọ́ ìdáwọ́ lè ìwọ́ ọ̀dọ̀, ìdáwọ́ lè ibú ọ̀dọ̀, ìdáwọ́ lè ẹ̀ ó pọ̀. Ṣùgbọ́n níbi ìjọsìn, wọ́n ní káka ìjọsìn, ìjọba bá ṣe ní ẹ̀tọ́ fún wa mélòó? Ó pọ̀ tó kéré ẹ́ ó kéré tó bá ti pọ̀ ló nira. Ìjọsìn náà bá ṣe ní ẹ̀tọ́ fún wa ó kéré, ìjọba bá ṣe ní èèwọ̀ fún ọ ló pọ̀ jù. Ẹ̀fà tó kò ní ìgbà tí a ń kéré bàbá yìí ni ọ̀gá àti ìgbà tó ẹ̀kọ́ láti rí látàlẹ́ ẹ̀rọ bàbá yìí ní agbọ́sẹ́gbẹ́ tí tó ní àti méjì Àtúntò nọ́fìlà sí àti nọ́fìlà sí. Mo lè gbèjọ́ ọ̀rọ̀ yẹn àti bàbá tó sọ títí títí lọ. Ẹ jẹ́ kó bẹ̀rẹ̀ lọ́sùn. Ẹ mọ̀ pé lọ́nà bá fún wa ìjọsìn tọ́nà bá ní ká jọ́sìn ó kéré yẹn ní aláàbò ìjọsìn kéré, haramu rẹ̀ ló pọ̀. Ìdẹ́sì ní ìjọ ọmọ tí ìdìbò láwọn ẹgbẹ́ ní ìwọ́n jà sí owó. Ewu ewu bẹ́ẹ̀ gbọ́rọ̀ wọ́n bẹ̀rẹ̀ máa ń nira wọn. Ìwọ̀n ní ìlú. Tó tọ́lọ̀ bá ṣe ní èèwọ̀ fún wa lórí ìjọsìn ó pọ̀. Bọ́lá tọ́lọ̀ bá ṣe ní ẹ̀dọ̀ fún wa ó kéré. La ilaha illallah Muhammadu Rasulullah ó ti tán. Eléyìí nínú àwọn ẹ̀kọ́ tá a lè dùn nínú àdéhùn yìí náà. Torí àsìkò láti dúró báyìí, àwọn ẹ̀kọ́ pọ̀ fún wa dáadáa nínú ẹ̀. Ìjáde kó náà ní pé àwọn sàhábà wọ́n máa ń lo àsìkò wọn dáadáa. Wọ́n máa ń lo àsìkò wọn dáadáa. Ìgbà bá ti láǹfààní láti wà lọ́dọ̀ Ànábì sallallahu alaihi wasallam, wọ́n á lásìkò wọn dáadáa. Káwọn ọmọ akẹ́kọ̀ọ́ yìí àtàbùlọ̀ tó ti kan ní ìgbà kan lọ́yọ̀ọ́ àwọn àtàbọ̀ tíráàbù lọ́yọ̀ọ́ ẹ lọ́ máa kẹ́kọ̀ọ́ dáadáa ni. Ǹjẹ́ tí ẹ bá ti láǹfààní ẹ bá àwọn àpá àtàwọn ẹ láǹfààní láti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ ṣùgbọ́n rárá òrùjọ́ ni lọ́dọ̀ òrùjọ́ náà jẹ́ náà jẹ́ ẹ̀ náà jẹ́ plantain títí títí títí. Àwọn sàádọ́ òbí ṣe léyìí. Tí ẹ bá láǹfààní láti wà lọ́dọ̀ àwọn àpá tó jẹ àǹfààní, yóò béèrè ni, yóò gba ìmọ̀ràn ni, yóò ra àǹfààní tó àǹfààní yìí ó lè mọ́ bẹ́ẹ̀ ní. Àwọn sàádọ́ máa ń lo eléyìí dáadáa. Yéésì wọ́n á lè béèrè tí ó wúlò. Èyí ká béèrè ní pé láyé àpá ìlẹ̀ ilẹ̀ àlọ́ tó fà máa lówó padà dé. Kò sí wá láǹfààní. Ká béèrè tí ó ṣe wá láǹfààní pàtàkì gan because ìbéèrè kan báyìí wà láì láti Ọlọ́run lè lò náà àti àpò ọ̀jẹ́ náà. Ẹ̀wù dára sáwọn sàbí náà lọ́wọ́ àwọn ìgbà pé ká pàtàkì láti máa béèrè, ká dẹ̀ pàtàkì báwo la jẹ́ fúrẹ́mù béèrè yẹn tó bí ká fúrẹ́mù béèrè yẹn pé á ìbéèrè kan ní o a lè fi gbá èsì ẹgbẹ̀rún ilé ìsìn ọ̀pọ̀ táwọn dábàá béèrè béèrè ẹlòmíì yóò ní béèrè tí ẹ béèrè tí ẹ dá o tó fẹ́ béèrè jẹ́ tó ṣe láǹfààní gan ó lè lẹ́jà kàṣílẹ̀ jẹ́ kàṣílẹ̀ gan yóò fi kó bára rẹ̀. Torí ìlú ẹ̀kọ́ ni abẹ́lọ́ba aláàbò ọlọ́pọ̀ ìlú ìgbàgbọ́ kálukú àti àgbóyé lálá ìlà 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 وعلى آله وصحبه وسلم. Ìbéèrè 1, 2, 3, 4, 5, 6, 7, 8,